Áńgẹ́lì mi ò ìfẹ́ mi, ìfẹ́ mi, áńgẹ́lì mi ọkàn mi, ọkàn mi, áńgẹ́lì mi alábàásọ, alábàárò, ọkàn mi ṣàfẹ́ yẹ o. Come back to my life, ayọ̀ ọkàn mi o. Ìkọ́nà wo kókó wọ́n wọ̀ ní irun wo kòkó mórí, irun wo kòkó mórí, ojú kọ́. You are my eyeball. Ẹbí wo kòkó mórí, yeah. Come back to me. Ìfẹ́ o, ọ̀rọ̀ ìfẹ́ láyé mi, ọ̀rọ̀ ìfẹ́ láyé. Oyè Ọlọ́run bó ṣe ń tó gbogbo ẹ̀ o. Oyè Ọlọ́run bàbá o. Oyè. Adániwáyé ti dá wa tán wá tún ní dání kábẹ́. Àtúní dání kábẹ́ o. Torí pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ a máa bílẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́ lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹni kejì mi. Áńgẹ́lì mi ẹni kejì mi. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ló. Ọ̀rọ̀ ìfẹ́ a máa bílẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́ lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹni kejì mi. Báńgẹ́lì wọlé ẹni o, ire wọlé dé. Báńgẹ́lì ṣe tẹ̀ni o, àwòrán lágbẹ́dẹ́. Àwòrán lálọ́. Áńgẹ́lì mi ò máa ṣọ̀tá mi o. Áńgẹ́lì mi máa ṣọ̀tá. Òjijì ẹni láńgẹ́lì ẹni. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ a máa gbilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́ lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹnì kejì mi. A máa tutù. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ a máa gbilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́.
Bottom line, ẹ máa kàn take it easy ni. Ẹ máa take it easy ni. Gbogbo test results tí I gather from here and abroad ní India tẹ́ lọ, gbogbo ẹ̀ sì results sí the same thing, same thing. But ṣé mọ̀, most of the time àwa doctors a máa ń ṣiṣẹ́ ni, Ọlọ́run ló máa ń ní final say all the time. So sir, medically, máa sọ authoritatively pé 2 weeks nìkan ló kù fún yín, ṣùgbọ́n a lè sọ nǹkan tó lọ́n fẹ́ ṣe. So mi ní fẹ́ kẹ́ lose it finally.
2 weeks.
Yes.
Wọ́n ti sọ bẹ́ẹ̀.
Ẹ ṣì lè wá sí hospital náà so that we can do some other checks. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe kò sí another complaint apart from this one.
Oyè Ọlọ́run bó ṣe ń tó gbogbo ẹ̀ o. Oyè Ọlọ́run bàbá o. Oyè. Adániwáyé ti dá wa tán wá tún ní dání. Àtúní dání kábẹ́ o. Torí pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ a máa bílẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́ lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹni kejì mi. Áńgẹ́lì mi ẹni kejì. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lò. Ọ̀rọ̀ ìfẹ́ a máa bílẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́ lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹni kejì mi. Báńgẹ́lì wọlé ẹni o, ire wọlé dé. Báńgẹ́lì ṣe tẹ̀ni o, àwòrán lágbẹ́dẹ́. Àwòrán lálọ́. Áńgẹ́lì mi ò Má ṣọ̀tá mi o. Áńgẹ́lì mi má ṣọ̀tá. Òjijì ẹni láńgẹ́lì ẹni. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́ a máa gbilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́ lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹnì kejì mi. A máa tutù. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò yóò. Ọ̀rọ̀ ìfẹ́ a máa gbilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́ lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹnì kejì mi. Wọlé mi, wọlé mi, wọlé mi, bàbá mi, wọlé mi, wọlé mi,
Adékẹ́mi.
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀?
bàbá mi.
Torí tá a bá máa fi rí another few minutes this time, mo mú ìyàwó mi à ń sá wọnú ilé lọ nìyẹn, because bàbá landlord yẹn bá bá mi níta, ó máa kàn máa lé mi kiri lórí ọ̀rọ̀ owó ilé. Mo ti jẹ́ lówó ọdún kan, I don't have money. Mi ì dẹ̀ lè jẹ́ kéèyàn kan máa harass mi kiri torí owó.
Ọ̀gá o, èmi gan-an mo mọ̀ pé mo jẹ 9 months, but mo ti rí owó ọdún kan tó fẹ́ san.
Tí ẹ dà àwọn lọ́dún kan mi ò so mo ṣe wà yìí, o mọ̀ pé mo gba owó ní ọ́fíìsì, mo gba loan fún professional course tí mò ń ṣe yẹn. In another 4 months mo máa parí ẹ̀, and company ti sọ fún mi pé tí bá ti parí ẹ̀, wọ́n máa rán mi lọ sí Amẹ́ríkà. Ṣé màá tún wá padà lọ bá wọn pé ẹ jọ̀ọ́, ẹ tún yá mi ní another owó pé mo fẹ́ sanwó ilé? Kò make sense.
Ọ̀rẹ́, ṣé o mọ̀ nǹkan? Sórí owó ọdún kan tèmi ti rí yẹn, màá dá sí méjì. Màá fún ẹ ní oṣù 6 kó lọ san. So èmi á dẹ̀ lọ san oṣù 6. By the time tí owó oṣù 6 tó tán, a ti rí another one year again.
Alabi, ah, Alabi ó ṣe yàn. Ah no, Alabi, ah, Alabi ó ṣe yàn.
Ọlọ́run ni.
Ọ̀rẹ́ bíi tiẹ̀ ṣọ̀wọ́n, Alabi.
Ìwọ gan nice now.
Ah,
Ó mọ̀ gbàdá àtijọ́ wà láti kékeré ni.
Alabi kò ń ṣe bíi tiẹ̀ yẹn. Ìyàwó, wò ó, bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi. Ó volunteer láti yá wa ní 6 months nínú owó ilé wa.
Ìyá ẹ ní 6 months. Nǹkan tèmi ṣé kò ṣe tiẹ̀ ni?
Ah, ọ̀rẹ́ ṣàṣàlẹ̀yàn tó lè ṣe nǹkan tó ṣe yẹn. Ẹlòmíà wò pé wo ọ̀gbẹ́ni, ah,
Ọlọ́run ṣáà ní ká dúpẹ́ fún. Ọlọ́run ní ká dúpẹ́ fún.
jẹ́ ká dúpẹ́ fẹ́yàn náà.
Tọ́jú ìyàwó ẹ̀ gan-an.
Ẹjọ́ mi ẹ̀ ìwọ ìtọ́jú tiẹ̀.
Ó ga gan. Láwa ń sìn. Ìgbà Amẹ́ríkánà nìyẹn o.
Àlejò báyìí lọ rẹ̀. Torí tó bá yẹ kó possible mo ṣe ń lọ sí Amẹ́ríkà yìí kájọ lọ, ó yẹ ká máa jọ máa lọ ni, kò yẹ kí n fi ẹ́ lẹ̀ rárá. O lè sọ̀rọ̀ ẹ̀ bíi tiẹ̀ tí bá dọ̀hún ta ni mo fẹ́ lọ fojú jọ lọ́hùn.
Ọmọ kò ṣe ọ̀nà kan, mi sure pé mo lè ní ọ̀rẹ́ mi tó lè dàbí òun.
Alabi, ah, ó ṣe yàn, ọ̀rẹ́ bíi tiẹ̀ ṣọ̀wọ́n.
Láwa ń sìn.
I wish we can go together. Ọmọ, ah, ọmọ, ah, Alabi, Alabi ó ṣe yàn, ó ṣe yàn, ah, ọ̀nà wọn á miss ẹ gan, but notwithstanding, I mean, definitely, màá right. Once bá ti dọ̀hún, màá pè ẹ́, màá pè ẹ́, á dẹ̀ máa sọ̀rọ̀. In another 3 years, I should be back to Nigeria. Gbogbo course mo fẹ́ lọ ṣe náà 3 years ni. Then pick ọ̀rẹ́ wa, I mean, yóò mọ̀ tí bá ti dé bẹ́ẹ̀ yẹn sì, màá lè take over. Tí bá ti take over, landlord gan ò ní máa ní pé òun lé wa kiri, we make all this money, I will have better life. Because of better life, I have to go.
Kò sí nǹkan tá a fẹ́ bọ́ lọ́hùn fà á.
Kò sí, kò sí, 3 years náà ni.
Ọmọ ọ̀pọ̀ wọn ìyá ìgbọ̀n ìyá ìtàn tí ń lọ.
Fadékẹ́mi, Fadékẹ́mi, má má jẹ́ ká miss flight wa. Obìnrin ṣá, ó lóun mọ̀ nǹkan tó ń sọ látàrọ̀ nulẹ̀.
Òun lọ bá nínú Amẹ́ríkánà ni ẹ jẹ́ kí n gbé báàgì sílẹ̀ kí n kò dàbí bẹ́ẹ̀ mi ti máa ní ìfẹ́ o.
Ẹ ṣáà ṣe kí a mọ́tò tó máa gbé yín lọ bọ̀.
Ó ga o.
Fadékẹ́, ṣó ń lọ báyìí? Àbúrò fún àwọn. I'm going to miss her.
I know, I know.
I'm really gonna miss you.
Enough of loving, loving. Enough. Akílódé látàárọ̀ ẹ̀ tètè jáde tún dé.
Fadékẹ́mi. It's not like seeing you. Mo máa miss you gan.
We have to go. We have to go.
No, mọ́tò tó máa gbé yín ti dé.
You guys should take care of it.
Yeah.
Ẹ take ara yín lọ́hùn.
Máa pè mí o. Kò dẹ̀ máa kọ lẹ́tà sí mi kó máa fún mi mail gan ṣùgbọ́n.
Ó ti tó, ti tó. Gbé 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 báàgì ẹ̀mí ni máa gbé báàgì ẹ̀.
Torí tá a bá fi àwọn obìnrin yìí lẹ̀ à ní kúrò níbí.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mọ́tò yín ti dé.
Má worry, ìwọ ṣáà máa lọ ń tiẹ̀ kó fi àwálẹ̀.
Ó yá, máa lọ, máa lọ, máa lọ.
Ah, Uncle Alabi. Ah, ẹ kì í sọ. Ọ̀rẹ́ mi gan.
Lawansin, Lawansin, ṣé o ṣe rántí ayé Bàdígà in those days? Ẹ́ ọ̀ Lawansin, kò dáa o. Láti ìgbà tẹ́ ti lọ sí Amẹ́ríkà, ẹ tẹ́ ẹ pè. Just bí oṣù 2 ìgbà tẹ́ kọ́kọ́ dọ̀hún lẹ pè mí.
Since then mi ò gbọ́ pé yín mọ́, mi ò rí anything, no letter. Long story ni o. Long story. Báwo ló ṣe wá di báyìí?
Ó rẹ bàbá yìí díẹ̀ ni. In fact, ilé náà tí wá tètè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Akọni ká wá run àwọn test kan lọ́sítà lónìí.
Ó dàbí condition tí mo rí Lawrence yóò wà òkè rárá. Anyway, jẹ́ assist ẹ.
Nonsense lélẹ́yìí náà. Mo sọ fún yín, mo ní kẹ́ má jẹ́ kí girl yìí lọ jẹṣẹ́ yẹn. Ẹ ní gbọ́, ẹ wá jẹ́ kó máa dọ̀tí wa, kó máa lọ jí gold wristwatch, gold chain àti ring bọ̀bọ̀ yẹn. Ah, nonsense lélẹ́yìí o, ìdọ̀tí lélẹ́yìí o.
Lọ́lá, Lọ́lá, take it easy, kò le tó yẹn. Ibi tó bá ti ń dùn ẹ́ gangan ni kò sọ fún wa.
Kò sí nǹkan kan tó ń dùn mí náà.
Ó dẹ̀ gbèrú bíi pé ó jù báyìí lọ. Wà á nítorí pé wọ́n rán lọ kó lọ jẹṣẹ́ bọ̀bọ́ yẹn ní nǹkan tó ń dùn ẹ́. Kí ni nǹkan tí ọmọ yìí ṣe tó kò sí big deal nínú nǹkan tó ṣe náà?
Tẹ̀bí, ṣé mo pé girl yìí bó ṣe wà yìí, stain ló jẹ́ fún wa. I mean, báwo lè ṣe máa wo orí èèyàn báyìí tẹ́ máa gbé lọ bá dúró bọ̀bọ̀ yẹn níbi táwa wà? Ẹ́ girl yìí ó kàn embarrass, ó kàn jẹ́ kí àwọn èèyàn máa rò pé bóyá a ní level ni. Girl yìí bó ṣe wà yìí kò posh náà, kò tiẹ̀ túṣì ní anyway. Ẹ kàn gbé lọ bá bọ̀bọ̀ yẹn ṣe, ó máa fojú kan náà máa fi gbogbo wa bí pé a ní class. Meanwhile, a ní class, èmi ní class, èmi yàtọ̀ sí gbogbo wọn. Ẹ kò lè máa compare mi àtàwọn people yìí now. Ẹ this is arrant nonsense, rubbish ló ṣe ẹ. Bí mo dẹ̀ ṣe wọ ẹ̀yẹn, ó dàbí pé kí n lu ẹ, kí n kàn máa lu ẹ, kí n máa lu ẹ ni. Ó stupid, ó dumb, orí ẹ̀ ò pé. But really, sis Debbie, it. Wọ́n jọ gbẹ́nu dákẹ́ jàre. Tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀, wàá máa class, wàá máa class. Ṣáwa ò ní class ní àwa ló àbí?
Ìyá.
Èmi tó sọ pé mo yàtọ̀ sí yín náà.
Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀sìn mi ariwo. Àǹtí Debbie, ẹ̀yin náà dẹ̀ sọ̀rọ̀ láti nǹkan, kí ló dé? Ẹ̀dẹ̀ dákẹ́ bí aago ṣọ́ọ̀ṣì.
Ṣaléwá, tí bá ti ń bí ẹkùn máa dá mi lóhùn. Ṣó jí ẹrù bọ̀bọ́ yẹn lóòótọ́?
Àǹtí mi ò jí gòdè.
Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn, òun deny. Torí ẹni tí o lọ bá, èèyàn mímọ̀ mi dáadáa ni. Kò dẹ̀ kò complain rí pé nǹkan òun dín rí. Àbẹ́yìn girls, ẹ ti lọ sọ́dọ̀ ẹ̀ rí. Mo mọ̀ dáadáa. So mo ń bí ẹ̀ ń sìn kó fi ẹnu ara ẹ̀ kó fi jẹ́wọ́. Ṣó jí ẹrù ẹ̀ àbí ò jí ẹrù ẹ̀?
Mi jí. Kò jí, ó mu ni, kò jí.
Ó tún parọ́. Ní ẹni tí ó pè mí pé ó kó gold òun, gold chain, wristwatch, ring, òun parọ́ pé òun mú. Mo bí ẹ for the last time. Ṣé o mú ẹrù ẹ̀?
Àǹtí ṣẹ̀rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí guy yẹn, tẹ́ bá rí bóyá ń ṣe mí, ó kàn ṣáà ń là mí bí ẹni tó ń lagi ni, ó kàn ṣáà ń ṣe mí bó ṣe wéwo. Àǹtí, mi ò jí gòdè, mi ò jí o, mi ò jí. Ẹ rárá.
Ó tún parọ́.
But really, sis Debbie, ẹ ṣe jẹ́ kí n lu bọ́ọ̀lù.
Jókòó, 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 jókòó.
Ó ṣe bíbi kí n lu ẹ. Are you stupid? Are you mad? Is something wrong with you? Can you imagine? Ó tún sọ̀rọ̀. Ó dàbí pé kí n máa lu ẹ, kí n fọ́ etí ẹ. Are you mad? No, ẹ tún bèrè lọ́wọ́ ẹ̀. She has the guts to deny it. Is she crazy? Ọmọ kẹ́kọ̀ọ́ tó ṣe yẹn.
Jókòó Tóyìn, jókòó. I'm in control, jókòó. Jókòó. Nǹkan tí mò ń ṣe.
I'm just saying, like, mo kàn lè.
Hey! Jókòó. Ó sọ̀rọ̀ jù mẹ́rin. Ah ah. Ó dẹ̀ máa ṣe bí ipò mọ̀ jù mí lọ.
Ẹ bá dẹ̀ ti jẹ́ kó nà.
N tó ń ṣe ẹ́ mo mọ̀. Sórí, mo wá dáadáa. Àwọn ò kì í ṣe òun. Ṣùgbọ́n à ń jí nǹkan ní nǹkan. Nǹkan tá a máa jẹ òun là ń wá kiri. Tó bá wá rò bóyá o lè dọ̀tí wa, a jẹ́ kó mọ̀ wípé kíláàsì wa ó ju bẹ́ẹ̀ lọ. Ẹ máa wọ ọmọ onídọ̀tí yìí náà. Mo ní kí n mú ẹ kí wọn náà wà láàárín àwọn girls, kó tush kó posh, wá lọ ń jalè. Bá mo ti rí ẹ gan, mo ti mọ̀ pé irú ẹ̀yà tó máa yà nìyẹn.
Ẹ ní sùúrù, ẹ take it easy. Ẹ dẹ̀ wá ń kàràmọ̀ kí ní ibi ojú bẹ́ẹ̀ lọ. Aláwọn girls tó ń GTM shirt tán lọ́ hàmẹ́ ẹ̀ sí sáà.
Ace. Ọ̀rọ̀ tó yẹ kó sọ náà nìyẹn.
So bí mo yẹn ń sọ lọ, wo group yìí dáadáa, mi ò fẹ́ rí ẹ láàrin wa mọ́. Ṣó ti gbọ́ mi? Tó bá rò bóyá orí dìde dìde dìde, ta ló ń bẹ̀? Dìde sókè. Tó bá rò bóyá orí ẹ yí, o máa fẹ́ lo ọ̀nà kan àbí bákan wà, ó fẹ́ máa stick around bákan. Máa jẹ́ kó mọ̀ pé mo mọ èèyàn. Kò sí ọmọ ìgboro tí mo mọ̀ títí débi àwọn ọmọ cult ni màá ní kó ṣí ẹ yàmàyàmà. Bí mo yẹn sọ èkó gẹ́ra kúrò níbí báyìí.
Parẹ́ jọ.
Mo ní kó lọ, àbórí ẹ̀ fọ́ ni.
Oh, really? Ìwọ náà wọ́n sọ̀rọ̀. Ó dẹ̀ sọ pé àwọn kan jí tí a ṣé bó ṣe máa ń ṣe I mean.
Bí ẹnu ẹ̀ sàn kó tó di pé wọ́n upgrade òjì tí ẹ̀
Don't tell me gbẹ́nu ẹ̀ sàn, please. I don't like this kind of thing. Oh, Baby, forget it.
Ibi ìlàjọ wà. Ibi ìlàjọ wà, ó fọ́ òyìnbó, ó fọ́
Tóyìn, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń sìn jẹ́ ń sọ. Kí ló ń ṣe ẹ̀ náà? Ẹ̀jẹ̀jọ́ ń gbẹjọ́ ń jùlẹ̀. Sórí yín pé ṣá.
I'm not sure kó rí ẹ pé.
Olúwa Debbie ló dúró o ṣe mọ̀. Sponge de Debbie.
Àǹtí Debbie, má bínú.
Ẹ ṣe, ẹ kú ọ̀rọ̀. Bí mo yẹn sọ lọ, tó bá ti sọ̀rọ̀ kan wá ti máa oní class lọ́dọ̀ ta ni, níwájú ta ni. Ẹ gbà mí, àbó òun kan tí mo mú wá lọ́jọ́ jẹ́ ti gbàgbé ni. Ó ti gbàgbé bí tí mo ti mú ẹ wá. Ó wá òun show level fún ta ni. Kan tí ṣáà máa sọ fún yín ojú pé irú eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Ẹni tó bá ṣẹlẹ̀ sí, máa jẹ́ kẹ́ mọ̀ wípé I'm in control, that I'm in charge. Ẹgbẹ́ àbẹ́ ẹ̀ dáhùn.
Àti ẹ ti gbọ́ ọmọ náà sọ fún yín yẹn.
Nǹkan tí mo ní mo fẹ́ sọ fún yín nìyẹn.
Gbẹ́nu sọ̀rọ̀ jàre.
Bí ẹnu ẹ̀ sàn.
Kí ló máa ń ṣe ẹ náà?
Ẹnu ẹ̀ sàn. Àwọn tó ṣe òrìṣà bùnmi sí orí, kò get away.
Mi ó tó yín mi mọ́ kó tó ṣe o. Òun lélẹ́yìí. Ah, Tóyìn! Tóyìn!
Tóyìn! Tóyìn! Tóyìn!
Tóyìn!
Dìde, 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 dìde.
Mummy, ẹ̀wọ̀, ẹ má yẹ kí dájú
Dìde tó má tẹ̀ amúnibúni ẹran òbílẹ̀ gbọ́dọ̀ àdúgbò tí.
Mummy, ẹ má jẹ́ kí dájú mi.
Má ṣe é léṣe ń sùn.
Ìdè à! Ó ṣàmà dànù. Ọ̀nà ọbẹ̀ yẹn kọ́. Má ṣe lè léṣe náà, Tóyìn, báwo ló ń ṣe báyìí? Ṣé bẹ́ẹ̀ ni jọ́ lè?
Ọlọ́run o, irú kí leléyìí? Kí Tóyìn máa fojoojúmọ́ mu tí àmupara báyìí láì sọkùnrin, ọkùnrin gan ṣe àfojoojúmọ́ ní kò dáa. Ẹ̀dá máa ṣàánú mi, má máa jẹ́ fojú sunkún ọmọ, máa bá ń yí Tóyìn padà. Ọmọ tó fáyìn dáadáa, wọ́n bó ṣe wá sọ gbèsè ayé ara ẹ̀dá lórí àmutí. Ẹ ṣé yóò mọ̀gbà tó yó ni téèyàn bá tiẹ̀ mutí? Èdùmàrè máa ṣàánú mi.
Daddy, mummy, èmi ò lè ṣe o. Ẹ wo kíní yìí lè. Daddy, báwo lè ṣe máa kàn expect kí n fẹ́ ọmọ ọ̀rẹ́ yín? At my age, kí n kàn lọ fẹ́yàn kan ṣá, kí n kàn ṣá lọ jókòó síbi kan ṣá. Mi ò ní lè múra bó ṣe wù mí, mi ò ní lè jáde bó ṣe wù mí, mi ò ní lè jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. And tí tó bá ẹni tá tiẹ̀ ń sọ yìí tó bá wá rí mi tí ò like mi ńkọ́, àbí tèmi bá rí tí mi like ẹ̀ ńkọ́? Èmi ò lè ṣe o, mi tiẹ̀ lè ṣe ni.
Tóyìn, sórí èmi àti mọ́mí ẹ̀, a lè rí náà ká tọwọ́ bẹ̀bẹ̀, a dẹ̀ lè rí ibi tí ò dáa ká tiẹ̀ síbẹ̀. Àwọn tá à ń sọ yìí, àwọn tá a mọ̀ dáadáa ni.
Ọ̀rẹ́ mi dẹ̀ tó wà ní pàápàá. Ṣé kò ọmọ ọ̀rẹ́ mi, ẹni tí mo rí nínú tí mo rí níta ni. Tóyìn, sórí àǹfààní máa wà ń bẹ̀ tó bá lè fẹ́ ọmọ ọ̀rẹ́ mi.
Ẹ wo daddy, mi ò lè ṣe, mi ò lè ṣe. Ah, ìfẹ́ mi ò ní jẹ̀rẹ̀.
Tóyìn, ìwọ ni mummy àti daddy ń bá sọ̀rọ̀ látẹ̀kọ̀. Ó dẹ̀ ń sọ pé o ò lè ṣe, ò lè ṣe náà ni. Opportunity tẹ́lómi wà lélẹ̀ tí wọ́n rí o.
Will you shut up? Shut your stupid mouth up. Ah, orí ọ̀pẹ ṣá, ẹ tí o bá kí ṣe pé o stupid, mummy àti daddy sọ̀rọ̀, ìwọ náà dá sí. Ìwọ tó yẹ kó o ti gbàgbé pé ó fà yẹn, mummy ṣe ń ṣe.
Shut your mouth. Ọ̀dẹ̀ ọmọ òrukàn gbẹnu tiẹ̀. Ó tọ́ sí ẹ láti pèèyàn kan lọ́mọ òrukàn, ìwọ ló ń bọ. Wọ́n ló máa rán mi létí, èmi ò mọ̀ pọ́mọ òrukàn ni. Òpònú ayérádà. Bàbá ẹ̀ wá ń jókòó, mo wá ń jókòó, ń sọ̀rọ̀ bí ọmọ tí ò lẹ́kọ̀ọ́. Ṣọlá ẹnu tó fi pòṣé yẹn máa gbá fún ẹ. Létè pọ̀ mọ́ rí mọ̀mọ́ di òdì.
Ọlọ́run.
Òpònú.
Ó ṣe jẹ́ irú ọmọdé yìí ló jẹ́ kó yà lọ́dọ̀ mi nítorí Ọlọ́run.
Ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́, daddy.
Wọ́n ń pè ní fan. Sórí ọpọlọ tó wà lórí ọmọdé times 10 títí ẹ ni. Tó bá mọ̀ kó mọ yẹn lé ní. Ọgbọ́n tó wà lórí ẹ̀ times 10 títí ẹ ni. Ìwọ ọmọ lásán ìkejì ajá yìí. Òun pọ̀ ọmọ lọ́mọ lọ́mọ orúkọ.
Ẹ wò daddy, nǹkan tèmi ṣá máa sọ ni mo ti sọ yẹn. Mi ò lè fọ́ ọmọ ọ̀rẹ́ yín. Àbámọ̀ ṣe máa kàn máa fọ́ ọmọ ọ̀rẹ́ yín, mo nílè lọ.
Daddy, ẹnu ra mi sọ̀rọ̀.
Mi ò ṣe o, mi ò ṣe. Àwọn ọ̀rẹ́ mi máa lọ sí show, wọ́n máa lọ show Wizkid, àwọn Olamide, àwọn máa lọ rí mọ̀ pé máa wá jókòó sílé ọkùnrin kan, máa kàn ṣáà jókòó sílé ọkùnrin kan ṣá. Mi ò lè ṣe, mo lè ṣe, mo ti sọ ti tèmi.
Ṣé Wizkid? Àwọn 12 ò tó kan wo lẹ̀ ń kó káàkiri? Pẹ̀lú aṣọ àfẹ̀yàdì tó ń wọ̀ kiri. Láì lójú tì. Ojú ò bá tiẹ̀, ojú ń tara àdúgbò. Wọ́n tó yẹ kó mú aṣọ báyìí, kó mú aṣọ bí ọ̀pá mẹ́fà, kó fi wé ojú kọ́ ní kí ló ṣe kó lójú ń tiẹ̀. Ó dẹ̀. Tí ò bá sí nǹkan náà tó dé tó ní kó wá wò ó, irú ẹ̀ síbọ̀dì. Mọ́re mà nìyẹn, mọ́re tán bí tó tún rẹ̀ bí. Ó gbẹ̀kọ́ jù, tó bá yọ lókèrè báyìí, eyín ẹnu ẹ funfun kẹ́nẹ́, wọ́n á dàbí, ọmọ á ń wùyàn. Inú èèyàn á dùn pé òun rọmọ gidi, ó máa kí ẹ mẹ́sàn-án mẹ́wàá ní ìwà rẹ̀ lẹ́yìn kọ́. Báwọn èèyàn ẹ̀ ṣe lówó tó, òun nìkan lọmọ tán bí. Very responsible girl, boy, ọdẹ.
I said my own. I said my own.
Wait, wait, sit down there. Sit down. Now, Tóyìn, let me tell you something. Tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ kó má gbọ́. Bible sọ pé ọmọ ta bá bá wí tó ń wá ọrùn kì, ọmọ náà ṣetán láti parun. Ṣó fẹ́ parun ni? Ẹ́ ṣó fẹ́ parun ni? Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ láti kékeré sí. Now, ó ní terminal disease kan tó ń bàjà. Ó dẹ̀ pè mí gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ó ní òun ti lọ sí India, òun ti lọ káàkiri Nàìjíríà, wọn ò rí kinní ẹ̀ ṣe. Nǹkan tó fà á gan-an nìyẹn tó fi sọ pé kémi àti mọ́mì ẹ wá ká dẹ̀ mú ẹ dání ká wá bóun lo ọ̀sẹ̀ 2 yẹn. Àti pé òun fẹ́ kí ọmọ òun kan ṣoṣo tó kù kó ṣèyàwó kọ́lọ́jọ́ tó dé. Nǹkan tó fà á ta fi ń mú ẹ tí tó dàbẹ̀ pé à ń mú ẹ tipátipá nìyẹn.
Daddy, mo ti gbọ́, màá máa rò. Máa rò.
Kò ní ìdí rírò rárá. Fọ́sìn láàárọ̀ ọ̀la, èmi àti yẹ́ ẹ àti wọ́ àjọ ń lọ síbẹ̀ ni. Kí ló tún rò? Ṣáà lè bẹ sọ̀rọ̀ rárá ni. Ah, bọ́mọdé yìí sọ̀rọ̀ náà. Mọ́mí Tóyìn! Mọ́mí Tóyìn! Ah, ah!
Ti ṣe tán.
Ah! Gbogbo nǹkan tẹ̀lé obìnrin ló máa ń yàtọ̀ ní ayé yìí. Kílẹ̀ kílẹ̀ ń múnú lé látàárọ̀. Ó wọnú bedroom ń kàtíkè lọ́wọ́, lèmi ṣẹ̀ wọ bedroom. Ẹ́ mo tún fi ń lẹ̀ sí ìdí àtíkè, mo bọ́ síta bí ẹ̀ tí ì ṣe tán náà.
Mélòó láti ké tí mò ń kùn? Mélòó mo mọ̀ ọ́ kùn nú ẹ̀?
Àtíkè mélòó ló kùn? Ah! Ṣé ó ní ẹni tó fẹ́ lọ pàdé lọ́nà ni? Ẹ kàtíkè kàtíkè ká lọ síbi táwọn ẹ dáhùn. Níbo ló fi ọmọ ẹ sí?
Tóyìn!
Ṣọ́kọ̀ sínú ilé yẹn ni Tóyìn o. Bọ́ síbí fún mi jàre. Kí ló dé? Tálà kìsà tó wọ̀ yìí. Èmi ló máa wo ilé ìtẹ̀lé lẹ́yìn. Wàláì mẹ́ta láì tó bẹ̀. Wàá wo ilé ìtẹ̀lé. Wọ́n mọ́ wọnú ilé fún mi kó sáré lọ change kó já lọ.
Bó àkísà tẹ̀lé ń jáde, I don't understand bó là ń lọ.
Bó la sọ fún ẹ pa lọ? Kí la sọ nulẹ̀ ká tó jáde?
Ẹ wò daddy, ṣe rí lóòótọ́ ni gbà tẹ̀sán yẹn fún mẹ́mọ̀ pé mo sọ pé mo máa lọ rò. Wọ́n sì mo ti wá rẹ̀. Ẹ wò daddy, kò make sense at this age kí n ti lọ marry pé kan lọ jókòó sọ́dọ̀ ọkùnrin kan ṣá máa kàn ṣáà jókòó sọ́dọ̀ ọkùnrin kan bí ìgbà tó jẹ́ pé mi ò ní life, máa kàn end life mi síbẹ̀. Mi ò lè ṣe é, mo ti wá mo ti padà rò ó, I can't do it.
Bí òpó náà ẹ tó di tí wọn kì í dì mú. Ṣùgbọ́n nìkan lórí mọ́lẹ̀, èmi sì ní ìyá ẹ̀. Wọ́n inú ilé kan lọ mú ara ń sìn. Kí gbogbo ará àdúgbò tó dá èmi àti ẹ mọ̀ o.
Ẹ wo, èmi ti sọ ọ́, mi ò lọ anywhere, mi ò lọ, mo ti rò, mo ti rò, mo ti sọ ti tèmi, I'm not going anywhere with you guys, please.
Tóyìn ló sọ̀rọ̀ nsìn.
Tóyìn kọ́, wo jẹ́ n sọ kankan fún ẹ. Mo mọ̀ pé jọ̀kanjọ̀kan àlè ẹ tóbi Tóyìn fún á wá kílèmù ọmọdé yìí. Lọ́sẹ̀ bí mọ̀ pé èmi kọ́ ló bí fún. Àlè tó bí fún ní jọ̀kanjọ̀kan mo mọ̀ pé á wá béèrè ọmọ ẹ̀.
Irú ọ̀rọ̀ wo lẹ fi ń lọ̀ mí yẹn?
Irú ọ̀rọ̀ wo lèmi fi ń lọ ẹ̀? Ọ̀rọ̀ ara ẹ ni mo fi ń lọ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé very soon aṣojú èmi pẹ̀lú nínú ilé yìí. Ọ̀yá pé mọ́wùn mi kó bọ́ síta àbí nígbà tó ń sọ pé òun ò lọ ṣebí mọ́wùn mi á dẹ̀ tẹ̀lé wa.
Mọ́rùn mi o. Irú kọ̀ọ̀kan hùn ọbẹ̀ kan.
Ọ̀hún ṣe irú kankan. Orí pé ẹ̀kan tó ló pè ẹ̀mẹ́ta ló dáhùn ọmọ gidi leléyìí. Ẹ́ ó yàtọ̀ sọmọ tó wáyé pé wọ́n ń fi ọmọ wọ́mọ ni ó yẹ kí n ti pa ọmọ ẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, ó yẹ kí n ti pàdánù because nítorí mi ò mọ ibi tó ti gbé wá eléyìí ò sọmọ mi o. Jọ̀ọ́ ń tiẹ̀ jàre, Ọlọ́run á wẹ̀, Ọlọ́run á bẹ̀ sí, ó máa bá wa gbé báàgì dé ìdíkọ̀ a fẹ́ lọ wọ tẹ́sí. Màá gbé jẹ́ kó tẹ̀lé wa, ó máa tẹ̀lé wa dán. Ẹ̀ yà lọ ọmọ gidi. Ẹ kúrò lọ́nà tí bọ́mọ ti ń ṣàlẹ̀ sí àbí. Ah. Ìjọba ló ṣe ó ṣe náà ẹ ó ṣe náà ẹ.
Mo fẹ́ sanwó room ọ̀rẹ́ mi. Èló ni yàrá yín?
5,000.
2 days ló máa lò.
That's better.
Okay.
Ah, this is thank you.
Make sure pé o tọ́jú ọ̀rẹ́ mi dáadáa. All right then. Take care. Yeah.
Bọ́dà.
Ó ṣe gan-an ni, thank you very much. Àwọn owó tí ó wà ní wallet kọ́ ni ò bá dùn mí, but there are some vital documents tí mo ní bẹ̀, ìyẹn ni ò bá dùn mí jù. Ó ṣe gan-an ni. Ẹ wá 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 wá.
No, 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 ẹ má worry. Tó bá di ọjọ́ mi tẹ́ bá fún mi ní owó, màá gbà. Bọ́ pé torí mo bá ń rí wallet yẹn, ẹ má worry. Ẹ gbọ́, ó dàbọ̀.
Ẹ wá wá jọ̀jọ̀. Má bínú, ó kì í ṣe ọmọ Èkó ni.
Èkó yìí ni wọ́n bí mi sí.
Èkó ló bí ẹ sí?
Bẹ́ẹ̀ni sà.
Èkó ló ń gbé?
Bẹ́ẹ̀ni sà.
Kọ́ tí yẹ kí n béèrè bẹ́ẹ̀ ni pé ṣé aṣa ní ọmọ Èkó tí ó lè rí wallet owó wà níbẹ̀ tó dẹ̀ máa mú padà fẹ́ tó ní?
Wọ́n ṣe kó èmi lè wà nìyẹn, wọ́n ò fi olùkọ́ wa lè wà rárá.
Ah, that's good. I'm so grateful.
You're welcome, sir.
Ó ṣé gan-an ni. Thank you very much. Ṣé tí bá wá bí mo lè béèrè ẹ?
Ẹ lè béèrè mi.
Ibi ló ti ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni sà. Mo part time ni máa ń ṣe. But tí bá wà ní duty, tẹ́ bá wá síbí, tẹ́ bá béèrè mi, wọ́n máa pè mí jáde fún mi.
Kí lorúkọ ẹ?
Ọmọ́wùnmí lorúkọ mi.
Ọmọ́wùnmí.
Bẹ́ẹ̀ni sà.
Ó ṣé gan-an ni, mo dúpẹ́.
You're welcome.
Thank you very much.
Bẹ́ẹ̀ni, ẹ kújọ́ mẹ́ta.
Good to see you again. Ibo ló wà látijọ́ yìí?
Ẹ mú wa lé ni.
Mo wá ẹ débi tó ti ń ṣiṣẹ́ ńgbà yẹn, wọ́n ní o ti ríṣẹ́ síbòmíì pé o sì ń bẹ̀ mọ́. Wọ́n dẹ̀ fún mi nọ́mbà kan, mo máa ń pè, but switch off ló máa ń wà every time.
Ẹ mo ṣiṣẹ́ mi bẹ̀yẹn mọ́ náà, àmọ́ fóònù mi ti sọnù, àtìgbà yẹn mo dẹ̀ ní fóònù.
Yeah, I'm happy to see you again.
Thank you.
Kí ló wá ṣe mí?
Èmi lọmọ Mr and Mrs Alabi, àjọdé bíbá yìí, so èmi ti drop back, mo lọlé.
Ọmọ Mr and Mrs Alabi ni ẹ?
Bẹ́ẹ̀ni.
Àbí ìwọ ló fẹ́ ká fẹ́ ra? Oh my God! Inú mi dùn gan-an.
But
Kí ni but again? Àbí o ti marry ni?
No, mi ti marry.
Má worry.
But
Màá ní kó fi gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ sí ilẹ̀. Ṣé mọ́mí àti dáàdi wà nílé?
Ẹ wọ́n wà.
Ẹ jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ.
Ọ̀rọ̀ ìfẹ́ láyé mi, ọ̀rọ̀ ìfẹ́ láyé. Oyè Ọlọ́run gbogbo ẹ̀ wò.
Ọ̀rẹ́, lágbà tán ti diagnose kìíní, I really kò sí jẹ́ kankan nílé ìṣòro. But lágbà tẹ́ ti dé, mi gan rí pé level of joy yẹn ó lọ sókè. So I'm thinking of kí n fún ẹ ní bẹ́ẹ̀ 4 million kó ló bó ṣe fẹ́.
Aránsìn, tí n bá gbé e dáadáa, 4 million máa ló pé. Láwánsọ̀n, 4 million ṣọmọdé o. Ó dẹ̀ ṣọ́ yìí pé kì í ṣe bóyá nítorí sickness ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ báyìí.
Ah, no, mo wà okay.
Ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Mo wà okay, mo kàn mọ̀ fún ẹ yẹn.
Kì í dẹ́ ṣe pé òun ṣàwàdà.
Daddy ò kì í fi àwọn ọ̀rọ̀ tó important báyìí ṣàwàdà. Ọ̀dẹ̀ yìí, ẹ ṣé daddy, ẹ ṣé àdúpẹ́ sà, ẹ ní wówó tì, a máa rí yín bá.
Dìde ńlẹ̀ ọ̀.
Ọlọ́run àtúbọ̀ bá ń fún yín lálàáfíà.
Ó mà rọpẹ́ dá o.
Ọ̀rọ̀ 4 million ló rọra sọ báyìí, four mẹ́rin.
Ẹ wọ́n kó Alábí.
Mílíọ̀nù pọ̀, ẹ ṣé daddy. Àní
Farabalẹ̀, ẹ gbà mí o. Ẹ wo Uncle Alabi, in addition to that, ọ̀rẹ́ mi, máa fún 2 million láàárọ̀ ọ̀la.
Fadékẹ́mi bọ̀rọ̀ jẹ́. Má máa fi àwọn nǹkan tó sensitive báyìí bá mi ṣeré.
Ṣé mo ṣe rere bẹ́ẹ̀ lánàá? Wọ́n máa fún 2 million láàárọ̀ ọ̀la. And apart from that, next week ní sí Dubai, Nadia, àjọ lọ ní pẹ̀lú Pankẹ́.
Ẹ ní dààmú.
Abẹ́ ní fún láyè.
Màá fún láyè.
Wọn ò ní choice. Àwọn ò kì í lera nǹkan tó tó bẹ́ẹ̀, ó ṣe ọ̀rẹ́ mi o.
Mọ́mì, dad, ẹ wò, èmi rò pé ó yẹ ká kúkú.
Ẹ jẹ́ ẹ ń à ẹ wọ́n ẹ.
Oya, stand up and get inside.
Àtọ̀ ẹ̀jù bẹ́ẹ̀ lọ. Àtọ̀ ẹ̀jù bẹ́ẹ̀ lọ. Ewu ní kí àgbàlagbà máa sọ̀rọ̀ kọ́mọdé pẹ́nu sí. Ṣé ìwà àwọn ọmọ sí i ní ìtọ́mọ yìí báyìí o? Ẹ kúkú mọ̀ mí pé lórí ọ̀rọ̀ ọmọ mi ní ìgbàgbẹ̀rẹ̀.
Ẹ̀yin, but ó lè ní nǹkan tó náà observe.
Ní àárín àwọn sàwáwù ẹ̀. Ṣáwọn sẹ́ẹ̀ tiẹ̀ lójókòó ni kí ni observation tiẹ̀? Ẹ ṣé rí bó ṣe tọ́ wa, tá bá táwọn ọmọ yìí bẹ̀, ní tí ò dáa náà máa pè wá, orúkọ táwọn àjẹ́ náà máa pè wá.
I understand.
Láǹsì, àbò rí pé àwọn ọmọ ọ̀sìn wọ́n máa ti bàjẹ́ kẹ̀.
No, mọ̀ pé ọmọ yẹn lè ní opinion ni.
GT ìtajọ sí nígbà yẹn.
Ó ṣì ń lọ ni.
Ó mú àwọn mò ń lò. Ó wọ̀n ó sẹ̀.
Jẹ́ kó bẹ́ẹ̀ ṣe online gba yẹn, ọ̀rẹ́ mi. Bóyá pé nọ́mbà yẹn fún mi.
Mo máa ń like ẹ̀ tó bá ní làákàyè. Ó 107 520 535. Mo mọ̀ lórí, mo ní memory tó dáa.
Ẹ Láǹsì, pẹ̀lẹ́, Ọlọ́run á mú ẹ lára dá. Sórí nípa tówó tó sọ yẹn, First Bank lèmi ń lò. Even gan kò tẹ̀ jìnnà sádùúgbò yín bí. Mo tẹ̀ wá mú fẹ́ mú nǹkan kan wá lábàá. My dear, irú owó tí madam náà fẹ́ fún ẹ, èmi wò ó pé ká kó san papọ̀ wọnú àkáǹtì ti tèmi.
Lówó tèmi ti send tán already. Ó máa tó rà láti ẹ̀ ń sìn.
Ọ̀rọ̀ wọn yé mi.
Wọ́n dẹ̀ máa gbà bọ́ ṣe gbé wá. Ṣèbí àkáǹtì ti dáàdì làwọn ti fẹ́ send owó sí i. Àkáǹtì ti Fadé ló ti fẹ́ send owó sí èmi. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹjọ́ rìn. Ẹjọ́ àṣebẹ̀, ẹgbẹ́ ọkùnrin jẹ́jẹ́, ẹgbẹ́ obìnrin jẹ́jẹ́, kí kálukú mú ojúlé tiẹ̀ ká mọ bí Tadé dúró. Ẹ má gbé wá rárá. Lákọ ni mo wà bí àrà.
Mo ti bá send ẹ̀ jàre.
O ṣe aláṣẹ àtọwọlé.
Ẹ ó lè jẹ́ network.
Ẹ̀gbọ́n tó fi ń lọ mi. Ẹ má jà kí mi pọ̀ jàre kí gbogbo ilé lákàntì. Báyìí gbọ́ ẹjọ́ lákàntì tó tó wà nínú ìdẹ̀ bínú. Ìdàdàpọ̀ ní ìmọ̀ jọjẹ́ ṣe ní ìṣe jọjẹ ó ṣe wà yẹn.
Ó ní kẹ́ ẹ fèsì ọ̀rẹ́ yín lọ́rùn yẹn.
Ní ìṣe jọjẹ.
Ẹ má jẹ lọ́nà
Ẹ wo ẹ fóònù mi dání.
Nǹkan táwọn ọmọbìnrin yìí sọ, wọn náà wọ́n ń lọ sí Dubai, wọ́n múra wọn lọ Dubai. Ṣáwó ní lọ́ọ̀bì kankan ni. Èmi lè fly.
Ẹ lọ Yólà, ẹ lọ Adamawa.
Ẹ lọ Kaduna náà.
Ẹ lọ Maiduguri. Ibi tó bá wù Ibi tó bá wù yẹn rìn sí kókó mi.
Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́.
Mo notice pé láti bí ẹnujọ́ mẹ́ta yìí, there is something bothering you. Although o ti fẹ́ sọ fún mi tipẹ́, èmi ni mi ò fẹ́ gbọ́. But right now, mo ti ṣetán láti gbọ́.
Wo, èmi kò sọ nǹkan náà mọ́ báyìí.
Come on. Ṣé o love me ni?
Mo ti ń nífẹ̀ẹ́. Ibi tí problem wà gan nìyẹn. Mo ti nífẹ̀ẹ́ gan and
There is no harm done. Mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Nǹkan tó ń rò ní pé bóyá mo máa dà ẹ́. Má rò bẹ́ẹ̀. Sórí ìfẹ́ tí mo ní sí ẹ, ó dàbí ìfẹ́ ẹyẹlé. Wọ́n dẹ̀ ní ẹyẹlé ò ní bónílé jẹ, kó bónílé mu, kó wá dọjọ́ kó ẹ pé ẹ rí. I love you so much.
Ó wù mí kífẹ́ wa kó last títí ayé máa fi parẹ́.
Ọmọ mi, bó ṣe rí lọ́kàn tèmi náà nìyẹn. Àdúrà mi ni pé kí Ọlọ́run ṣe fún wa gẹ́gẹ́ bí èrò ọkàn àwọn méjèèjì.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ a máa gbilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́ lẹ́lẹ́. Áńgẹ́lì tó ẹnì kejì mi.
Gbọ́n dọ́kítọ̀ Nàìjíríà.
Pẹ̀lẹ́.
Àti ní India. Òun náà mú wọ́n ní mi lè live beyond today.
But why?
Gbogbo test tó ń ṣe, wọ́n tó já sí ni.
Ẹ wọn ò ṣe Ọlọ́run. Dókítà sọ tiẹ̀ ní. Ṣáwọn ọlọ́dẹ mi ni wọ́n fẹ́ mọ ọjọ́ tẹ̀mí fẹ́ kúrò lára èèyàn.
Èmi ò tí tán. Ṣùgbọ́n mo fẹ́ fa ìyàwó, ọmọ, ilé àtọ̀nà lé lọ́wọ́.
Why are you talking like this? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Wo Láwánsọ̀n, mi ò fẹ́ kó lose hope.
Orí lọ́yà ti ṣe gbogbo ètò tó
Sí everybody in this. Ìwọ ni mo fi ṣe administrator. Bó ṣe ṣe iwájú ni kò ṣẹ̀yìn.
Irú ọ̀rọ̀ wo lélẹ̀? Dádì, kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Àṣọlọ́run kú ni. Láàárín ìṣẹ́jú kan sí méjì, kò sí Ọlọ́run ò lè ṣe. Ẹ jẹ́ àṣẹṣọ́ òrùlé, ẹ jẹ́ àgbàwẹ̀, ẹ jẹ́ àgbàdúrà. Fadékẹ́.
Ẹni kó má sọ bẹ́ẹ̀ mọ́.
Ṣé kò ní gbàgbọ́ mọ́ ni?
Èdè ló
Kò dẹ̀ wọ́n táwọn ọmọdé yìí.
Gbàgbọ́.
Tó bá ń ṣe báyìí, kí ni ká sọ fún àwọn ọmọ?
Mo dáràn.
Bẹ́ẹ̀ni, mo gbàgbọ́. Ṣùgbọ́n ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bí o ṣe fi ìyà jẹ mí, ìyà ò ní jẹ wọ́n náà. Ṣe gbogbo ètò.
Olúwa o.
Kò sí kankan mọ́. Ó ti tán, kò sí kankan mọ́. Kò sí kankan mọ́, tèmi ti bá mi. Mo gbé o, olóyún wa.
Èyí máa pọ̀.
Tí ìyàwó lè ṣẹlẹ̀ ṣá. Tí ìyàwó sì lè ṣẹlẹ̀ ṣá o.
Ìyàwó lè ṣẹlẹ̀.
Mo ní mo ti fi bẹ̀rẹ̀.
Fadékẹ́ máa
Ìgbà tó bá sọ pé lọ́sọ̀tò mọ́.
Nǹkan kò ní ṣe dáàbò. Mo ní ẹ̀kọ́ kò ní ṣe má bàrà jẹ́. Kí ni káwọn ọmọdé yìí sọ? Kí ni kán ṣe Fadékẹ́ tí wọ́n àgbàlagbà máa ń ṣe báyìí o? Eléyìí fẹ́ bu mi lọ́wọ́. Kí mọ́ bá ṣe ń bẹ̀rẹ̀ eléyìí. Ó tó Fadékẹ́. Má ní sùúrù, yìí ní sùúrù. Kò ní lọ. Fadékẹ́ máa ti sọ fún ọ̀gbàgbọ́.
Oyè Ọlọ́run bó ṣe ń tó gbogbo ẹ̀ o. Oyè Ọlọ́run bàbá o. Oyè. Adániwáyé ti dá wa tán, wà tún ní dání kábẹ̀. Dání kábẹ̀.
Ọ̀rẹ́. Ọ̀rẹ́. Ọ̀rẹ́.
Báwo ló ṣe ṣe?
Ṣé kí ni?
Ṣé wọ́n mọ bó ṣe sùn lánàá?
Àná. Àná. Mo ti jí nìyẹn. Kí ló tó sùn sí bí o ṣe wọ inú guest room?
Kí ló dé tí wọ́n sùn síbí kẹ́?
Ẹ.
O ní láti rí dókítà. Bẹ́ẹ̀ ni, o ní láti rí dókítà.
Okay.
Sọlá, kò yé mi mọ́ o. Because ṣe rí by mo ṣe check in sí àtàwọn last result a ní ní last check tá a ṣe àti nǹkan tí mo rí bí n sìn, ó wà contrary to nǹkan tí à ń rò tẹ́lẹ̀, because ó dàbí bó ti ń lọ́wọ́ Ọlọ́run nù, because medically bí mo ṣe sọ àti nǹkan tí a rí, kò yẹ kẹ́ ṣe wà live and sìn.
Kò yé mi náà.
Ẹ máa ń lo oògùn yín regularly?
Mo máa ń lò regularly. Ìyẹn ò kì í miss at all.
Ẹ máa ń lo oògùn náà nígbà tí a rí nǹkan tá a rí yẹn náà. So ṣé ó tún ní nǹkan míì tí ẹ̀ ń ṣe or something àbí?
Lọ́jọ́ mẹ́ta yìí, àwọn kan.
Because sometimes tí èèyàn bá wà happy, ó máa ń lead sí pé kí ọkàn máa tóbi. So mo sure because by mo ṣe rí yín gan sí ó dàbí pé ti lọ́lẹ̀ díẹ̀ sí i, and bóyá a little space ti wà nínú area yẹn tó jẹ́ kí, because bó ṣe ń bá fún mi, mo kàn ń rò náà ni. Anyway, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So nísìnyí àní relent effort wa náà ni a máa try and make sure pé ẹ lóògùn yín déédéé and màmá check in regularly.
Kí lè máa jẹun.
Oúnjẹ yẹn, At least bẹ́ẹ̀ ṣe wà happy, mo sọ pé it's a very good thing. It's a very good thing.
Sit down.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank you.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo máa check in every time. Tẹ́ bá dẹ̀ need me anytime, anytime, even tó bá jòrò kẹ́kọ̀ọ́ pè mí. Ṣé ti gbọ́? Because case ẹ̀ ó dàbí pé miracle lè sá.
Daddy, Mommy, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Látìgbà tí àwọn òbí mi ti kú, lẹ ti ń tọ́jú mi. Ẹ wò, mo rò pé ká lọ jẹ́wọ́ fún Bọ́dé. Torí Bọ́dé ti nífẹ̀ẹ́ mi gan. Èmi gan ti nífẹ̀ẹ́. Mi ò lè fẹ́ fèrò gbẹ̀mí. Ẹ jọ̀ọ́ máa jẹ́ ká lọ jẹ́wọ́ fún mi.
Daddy, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ọ̀rọ̀ ikàn mi, èyí sọ ti yín.
Ọmọ wù mí. Sórí gbogbo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ lọ́gbọ́n ni. Ọ̀rọ̀ onílàákàyè dẹ̀ ni pẹ̀lú. Nítorí pé Yorùbá ní tírọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan báyìí lòtítọ́ máa dé bá. Sórí, èmi gan ti purọ́ purọ́, irọ́ gan tí wàá fẹ́ rọ́ dí ọ̀nà fún mi. Kó tó di pé ó wá síbí, èmi àti mọ́mì yín a ti ń wòye pé ó yẹ ká lọ jẹ́wọ́ fún bàbá yìí. Nítorí pé ó máa dá ká jẹ́wọ́ kóun tó mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run rínú. Kò lè. Nǹkan kan tí kan máa ṣe ni wípé tó bá ti di ní àárọ̀ ọ̀la, màá pe ọ̀rẹ́ mi, màá pe ìyàwó ẹ̀, màá dẹ̀ pe ọmọ ẹ̀ tó jẹ́ olólùfẹ́ títí ẹ̀. Màá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, bọ́rọ̀ ṣe jẹ́ bó ṣe rí gangan, màá sọ fún wọn. Àbí kí ló sọ jẹ́?
Ó máa le díẹ̀ o. Àmọ́ kò sí ohun tá a lè sọ. Ohun tí ò da lórúkọ méjì kò dáa náà ni. Dandan ni kó títọ́ borí. Ọmọ wù mí. Torí ẹ̀ mo ṣe gbà láti tọ́ ẹ láti kékeré. Ọmọ wù mí jẹyọ kan tí mo bí yẹn lọ. Bẹ́ẹ̀ ó wù mí kó jẹ́ pé ìwọ gangan ara mi ló ti jáde. Tí ò bá ṣe pé bọ́lọ́run kàn ṣe kọ́ ni, gbogbo nǹkan báyìí ló fi wùn mí. Ká dúpẹ́ lọ́wọ́ wọ tó ní sùúrù, tó ní làákàyè, tó dẹ̀ tún lẹ́rìí ọkàn láti pẹ̀rù gbólóhùn tó pè é. Àwa gan ti ń rò àti fẹ́ gbégbèsè lórí ẹ̀. Ọlọ́run wa ní dá làákàyè ẹrú. Ó ṣe ó kú sùúrù. Ó kú sùúrù gba gbogbo àbúrò ẹ Tóyìn. Tí ò bá ṣe pé ó ṣe fìrìgbọ̀n, station bàbá ẹ̀ ló lọ mú. Ọjọ́ mélòó ló wà lórí ẹ̀? Ọjọ́ orí ẹ̀ tó nǹkan. Ó ṣe pẹ̀lú sùúrù tó bá mi fi ń bá lò. Ẹ tó bá wò ó, tó bá fojú inú wa mọ̀ pé èjì mi ò tí ì gbọ́dọ̀ bí ẹ. Ṣùgbọ́n ó ṣe àgbègbèsẹ̀ torí pé kó má wàá dìjà lẹ́yìn ọ̀la láàárín wa àti Tóyìn gan. Kò yẹ torí bọ́lọ́run ṣe kọ ìrìn àjò ẹ̀dá ló ṣe máa rìn. Àdẹ̀mọ́lẹ̀ torí ilẹ̀ mọ́lá. A ṣe gbọ́dọ̀ ṣe dáadáa. Àwọn ọgbọ́n dá sí tó bá ti di ọ̀la àbádábẹ́.
Ọ̀rọ̀ wà náà.
Ọ̀rọ̀ gidi. Orúkọ nǹkan nǹkan kọ̀ọ̀kan ọmọ gidi ni ọmọdé. Tóyìn ní gbà tó ṣe. Tóyìn alóhùn jẹ́ Tóyìn tó yẹ pé má wò ó gbà mí tó yẹ kó gbéṣù mi.
Láyé. Ìwọ náà mọ̀ pé ọmọ tó bí èṣù ni.
Ṣé nǹkan ló sọ yìí?
Èṣù ẹwà ló jọ.
Jáde ó dàrọ́ la ká lọ tí ká lọ jẹ́wọ́ ara wa.
Ẹ́ ǹjẹ́
Kí ni nǹkan ló ti ju wa lọ?
Ìyàwó wa ní mọ́tò mi, àwọn akẹ́wọ̀ ẹ̀ṣẹ̀ wa náà ni àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà wà ní. Ṣáàjì jẹ́ gbogbo ẹ̀. Ṣe rí ìdí tí mo fi pe meeting ni pé mo ní ọ̀rọ̀ pàtàkì kan tí n fẹ́ sọ níwájú gbogbo yín. Ọ̀rọ̀ àṣírí dẹ̀ ni.
Ẹ ti dìímú náà, ẹ sáré sọ tèmi. Mo lọ rí doctor last, wọ́n ní condition mi ti improve. Ẹ ṣáà mọ̀ pé gbogbo ẹ ṣáà mọ̀ gbogbo tó wà nílẹ̀. Wọ́n sọ pé kíni kan ló ń dùn mí nínú. Pé so kíní yẹn o, mi gbọ́dọ̀ jùlẹ̀ pé kí n kàn mú dání. Mo wá wo títí pé kí ọmọdé yìí, ọmọ mi, ṣé bóun àti Bọ̀dé ṣe jọ ń ṣe yẹn, ìdùnnú mi ni. So ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ má gbà á lọ́wọ́ wa o.
Láwánsọ̀n, nǹkan tó ń sọ fún mi ni pé Mọ́wùnmí ni doctor prescribe fún ẹ.
Ó ní ẹ.
Wo báńkì ọ̀rẹ́ mi, uncle, màá dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Ẹ̀yin ni màá dúpẹ́ fún. Torí mo rí pé ó dàbí pé ẹ̀yin lẹ mú ayọ̀ padà sínú fámìlì yìí. Ẹ wò, ẹ ṣé gan, ẹ ṣé mo dúpẹ́. Ọ̀rẹ́ mi, kò ṣe.
Kí la wà fúnra wa fún? Ṣèbọ́ Ọlọ́run fi wá kẹ́ra wa kò ní àbúra wa jẹ.
Ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó rán angel wá sínú ilé wa ní àsìkò tí a need the most. Àdúrà mi wà ní pé kí Ọlọ́run má jẹ́ kí ayọ̀ family yìí kó di ìbànújẹ́ láéláé.
Àmín o.
Angel náà wọ́n ránṣẹ́ mi náà rẹ ṣé wọ́n yẹn. Angel mi ni.
Angel gbogbo wa nínú ilé yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, so ọ̀rẹ́, kí ni wọ́n fẹ́ sọ?
Nǹkan tí tẹ̀ fẹ́ sọ náà ò pọ̀ náà. Ìdùnnú yẹn gangan náà lèmi náà fẹ́ sọ. Àbí my dear?
Bẹ́ẹ̀ni, ń tààrọ̀ náà.
Kí nǹkan tá a fẹ́ sọ nìyẹn. Ṣó tẹ̀ wá rí nǹkan kan tó wá wà tí fi ń dunnú, òun ni pé after so many years tá a ti jọ ń bọ̀ rẹ̀ wá bọ̀ lénìí, èmi, ìwọ àtàwọn ìyàwó wa, àwọn ọmọ tuntun wá pẹ̀lú àwa jọ wà lábẹ́ òrùlé kan. Ṣé yìí ò tó dùn?
Ó tó bẹ́ẹ̀.
Sọ pé dùnú ni.
Ó bẹ́ẹ̀ ni, ó yẹ ká dúpẹ́.
Ẹ wò, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi àti ọmọ mi wọlé lọ ká lè lọ kó drinks wa because it calls for celebration. Because this calls for
Celebration ni ó kọ̀ fún celebration.
My dear, èmi máa ń ṣètò orúkọ ẹ̀ sí ìdùnnú.
Bẹ́ẹ̀ni, ìdùnnú bí ní ṣe rí ni táwọn náà fẹ́ sọ tá a ti jọ gbèrò láti àná kan láti fẹ́ sọ.
Kakú máa pè ní ìdùnnú.
Òun ló tún lẹ́yìn tí wọ́n sọ. Dáàdì Tóyìn, a ti ń sọ ọ̀rọ̀ yìí, a ti ń fọ̀rọ̀ yìí ṣàwàdà jù. Ó dẹ̀ tún ti ń bí nǹkan míì o. Àti jẹ́ tata ti dé nílé yìí. Mo ti ní kẹ́ jẹ́ ká explain fún àwọn aráabí pé ọ̀tọ̀ ní Tóyìn, ọ̀tọ̀ nínú Mọ́wùnmí. Ẹ̀dẹ̀ ń ṣẹ́jú sí mi ẹni ẹ má sọ̀rọ̀ ká má sọ̀rọ̀ ká má sọ̀rọ̀. Kí nìdí ẹ̀ mo fẹ́ mọ̀? Tòró ti ń sọ èmi bọ̀ o. Kí là lè sòótọ́ fún? Èwo làbọ̀rọ̀ pé má lè sòdodo torí bá ti jẹ dòdò. Kí là lè sòótọ́ ọ̀rọ̀ fún?
Bá ṣe máa ṣe nìyẹn. Yes, bá ṣe máa ṣe nìyẹn. Ṣé wò ó rí pé àtìgbà tí Bọ̀dé tó ti ṣi Ọmọ́wùnmí mú fún ọmọ títí wa, ó rí bí bàbá ẹ̀ ṣe ṣe? Ó rí pé ṣe ni bàbá ẹ̀ fò sókè ọ̀kan yìí pé ara bàbá ẹ̀ ò yá. Tínú bàbá ẹ̀ dùn and kí ni ìyá ẹ̀ rí pé ó ṣe bẹ́ẹ̀ yẹn fún? Níṣe ni inú ìyá ẹ̀ dùn. Nítorí kí ni Bọ̀dé, ìyá ẹ̀ ti wóbìnrin wóbìnrin fún títí, kò sóbìnrin tó bá bá tó nífẹ̀ẹ́. For the first time tó máa rí Bọ̀dé tínú ẹ̀ dùn pẹ̀lú obìnrin, tó máa nífẹ̀ẹ́ obìnrin, òun ni ìgbà tó rí Ọmọ́wùnmí yìí. Ibi tí inú ìyá ẹ̀ dùn dé, ṣé o rí pé ó fún ẹ 2 million? Ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀ ló ti transfer 2 million s'account ẹ̀. Ó dẹ̀ tún promise ẹ wípé ẹjọ́ ń lọ sí Dubai. Kí n bá lè mọ̀ pé inú òun dùn o, bàbá ẹ̀ gangan ó transfer ₦4 million s'account mi. ₦4 million. Ṣọmọdé owó nìyẹn?
Ká wá lọ sòótọ́ kó lọ dákẹ́. Ẹ ní ìta ṣe ń gbowó, àdẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbowó ni. Meanwhile, mo tẹ̀ mú nǹkan kan wá lábàá. Bóyá 2 million ti tiẹ̀ yẹn àti 4 million ti tèmi. Because Bíbélì ní irú ò dá o. Ká kó gbogbo 6 million yẹn, ká dá padà fún wọn. Ká dẹ̀ lọ bá wọn, ká sọ bọ́rọ̀ ṣe jẹ́ gangan. Jẹ́ ká dá padà, ká lọ sọ tòótọ́ ọ̀rọ̀ fún wọn. Dàbí ẹ máa wà ókè o.
Bẹ́ẹ̀ mọ ẹni tí mo fi ọ̀rọ̀ ìgbésí ayé mi jọ. Ẹ mọ nǹkan kan tọ́rọ̀ ìgbésí ayé mi jọ. Igún. Tí wọ́n ti jẹ bọ́ báyìí sàrà ló jẹ. Tí wọ́n kó ₦2 million lọ, mo lọ ti ń ṣe irú ọkọ̀rọ̀ wo ni ibẹ̀ yẹn lẹ kí mi sí.
Wọ́n, àwọn mi ò tí kí ẹ, mo fẹ́ kí ẹ nì.
Ìyẹn ò dáa o. Ẹ sọ mí, ẹ sọ nǹkan mi.
Ìwọ náà mọ̀ pé kò dáa. Nǹkan tí ò dáa rárá ni.
Kí ni yóò dáa? Ó dájú yóò dáa o.
Ó mọ̀ pé 4 million ó ra mọ́tò, ó máa ṣe lintel ilé mi tí mò ń kọ́ àti ṣe roof.
Ìyẹn pa o.
The only thing tí kò lè ṣe ni mi ò lè gbéyàwó kékeré wá.
Òun kò lè fẹ́ tẹ̀. Àwa wọlé.
Àwọn lè ṣe olówó ṣe kọ́wọ́
Wàá kú, ó mọ̀ pé wàá kú, kò ní dánwò.
jẹ́ ṣe.
Wọ́n á ti kó tó wọlé, wọ́n ti máa ròyìn mi fún un.
Ṣé o mọ̀ pé owó ti ń sọ̀rọ̀ náà àkáǹtì mi báyìí?
Lórí 4 million ló fẹ́ gbé yàwó.
Mo ti di big man o, kàn wò mí báyìí ni o.
Ṣé ọ̀pọ̀ 2 million lèmi gbé?
Àwọn náà ti gbé pẹ́ẹ́lí o.
Àti pé tí bá mú àwọn boys, bá Tóyìn, àwọn boys bá gbá mi mú gbòòrò.
Má gbé yẹn wá o. Àwọn bọ́ìsì bá wò.
Àwọn boys bá gbá mi mú gbòòrò. Ọkọ̀ tí ní irun.
Ìwọ tó ti di màmá.
Ìyá tó ti ní irun.
Tẹ̀sí ká gbìyànjú. Nǹkan tèmi fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká jẹ́ kó wà bẹ́ẹ̀, ká fi sílẹ̀ bẹ́ẹ̀, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀, tó bá possible kó máa rotate gan.
Torí pé ó dà bẹ́ẹ̀.
Ìwọ náà mọ̀ ẹ́ kó dà bẹ́ẹ̀.
Àwọn ọ̀gá ni bàbá yìí.
Mummy, Daddy, ṣọ́rọ̀ yóò ní lẹ́yìn ṣá.
Ẹ̀mí ọ̀sán.
Wá, ṣó ń sàmì sọ̀rọ̀ wa ni?
Ọ̀dẹ̀ lélẹ̀ ni. Ẹ má dà lóun ọ̀fọ̀ ló ń pa.
Ajayi o, àtẹ ẹ̀rọ tó yìn.
Èmi náà ti sẹ́yìn owó sọ̀mọ́ fún mi.
A máa mú lọ sọ́dọ̀ ìyá àgbà láàsì.
Ẹ̀gbọ́n tó gbọ́dọ̀ yá.
Ah, shit, baby. I love you, baby. Come on, give it to me like sugar. Ṣe ti rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní last time yẹn, tàgbá máa ṣe yẹn, mo ti wà stressed out, ó ti yẹ, cause mo actually mo ń bọ̀ láti Postala Castula ní Romania. Yeah, mo lọ ṣe meeting kan, but mo wá kúrò bẹ́ẹ̀, mo wá lọ sí Long Street ní Spain, èmi àtàwọn agent sí Ronaldo, àlọ́ ṣe àwọn meetings kan again. Then mo wá kúrò bẹ́ẹ̀, mo wá ní stop over ní Kuala Lumpur. Then mo wá gbà wá sí Nàìjíríà, so mo ti wà stressed out seriously, but lálẹ́ yìí ẹ fẹ́ kú lálẹ́ ọ̀nà tó ti di bí mo ṣe ń bọ́ sórí pupa, màá bọ́ sórí dúdú, látòrí dúdú màá tún wá lọ sí ọ̀dọ̀ alágbàbà pupa. Siri. Tóyìn tomato, Tóyìn tomato, come on, kí ló ṣe é náà? Ó lè máa join wa. Àjọjẹ ọdún tí yàn kàn wá ní, come on, come over.
I mean, come on, Kunle, are you joking? Eh? Kí n wá kájọ ṣe fàájì. Ó mọ̀ pé èmi fún ara mi, mi kì í ṣe ẹran olùkọ́ èmi kan bí 1 million ní mí náà. Ìwọ nìkan ò lè jẹ́ mí tán. Ó wá fẹ́ pé láti fẹ́ pé mi ò ní pé mi máa wọn smellos náà, ọkàn ní pé mi máa wọn kan ṣá. Wà wá wọn tush gan, àwọn posh tó wà ní level mi, kò ṣe àwọn kan tó kàn lọ kó wá bí kan.
Shut up, Tóyìn. Àwọn wo ni smell? Dúró náà, ṣo ní graco ni àbí kí ló ń ṣe ẹ́? Kò dẹ̀ ní da fún òyìnbó tó ṣe kó ṣe. Òun ló jẹ́ kí wọn náà máa ṣe bí èèyàn gidi, òun pọ́n rẹ lé, òun pàtàkì ara ẹ̀. Tó kúnlẹ̀ bí àlùbọ́sà tó ń dìbò láti Kánò, kí ló ń ṣe ẹ́? Ó mọ̀ mí, ó mọ̀ pé mo close gan o, ó mọ̀ pé mi ò gbádùn. Ó ya wèrè ni àwọn olóhùn fún packaging bọ̀tì. Táà wà ní olóòórùn ni. Ọkùnrin kan fọ́ lójú ṣá ìgbà tá à ń bọ̀, kánípọ́ ní ìfura ni ó yẹ kó wù ẹ́ dáadáa kó tó kó ẹ mọ́ wa.
Ṣèyí.
Àbí kò fẹ́ gbà fẹ́ni tó sọ̀rọ̀ lápá bíbá yìí? Ó tún béèrè. Àbí kò fẹ́ kú re ni? Náà rí bẹ́ẹ̀. Tó wá rí tó bá wá kú re ò ní sùn re. Tó bá wá sùn re gbòòsùn wá ní kú sí di ẹ̀rù ayé máa bàjẹ́ ní àwọn wo.
Check that. What's that?
Àwọn ilé oṣù pọ̀.
Ẹyin ladies, ẹ take it easy. Ẹ jẹ́ ká wà reasonable because ọ̀rọ̀ tí Tóyìn sọ yẹn, ó dà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sí bí èmi lè. Ní ìrísí tẹ̀tẹ̀lé ìgbà tí mo rí ìbọn náà, mo ti I'm with my senses. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mo máa ń like kí iṣẹ́ kó ga, kó wá pupa, kó ní shape, Then kó wá kún dáadáa.
Ok, omi pé kó kún àkùnmọ́ sílẹ̀.
Exactly. Kó kún àkùnmọ́ sílẹ̀. Ẹ̀yin náà kún o, but kò ṣe dálẹ̀. Tí o tó bá wo bí òkè yẹn, ó ń ṣẹ́ sókè. Máa láti kí iṣẹ́ máa ṣẹ́ sókè. Ọlọ́run kan ṣe òkè yẹn kọ́kọ́ ní adùn bẹ̀. So nǹkan tẹ̀ fún wa ṣe fún yín sí ni pé ẹ má get twisted o. Ẹ lọ sí reception. Ẹ ní receptionist yẹn kó fún yín ní key. Kẹ lọ sí another room. Kẹ wà ń bẹ̀, kẹ gba nǹkan tó wù yín, kẹ jẹ nǹkan tó wù yín, kẹ gbà bó ṣe wù yín. Ó ti yé yín. Tó bá fi máa di àárọ̀ la, ẹ má worry, the little energy tí máa ṣe máa wá bá yín ṣeré. Then mo sì máa fún yín the same owó, àtúndọ́gbọ̀n lẹ̀.
Àbí Kúnlé Bàdó ìyàwó? Àbí Kúnlé Bàdó ò gba orí ẹ̀ gbalẹ̀? Dúró dúró, òun béèrè lọ́wọ́ mi pé ṣó ya wèrè. Èèyàn ti ya wèrè àti wípé mi ní blame ẹ̀ o. Àwọn tó bá wà nílùú òyìnbó yẹn tó wá máa di atẹ́gùn yẹn máa ń tẹ̀lé wọn wálé, ó máa ti kó sí brain wọn.
Ẹ má bínú.
Àpò ẹ Kúnlé tiẹ̀ kọ́, Kúnlé pólì ni.
Kúrò ní sọ.
Mo rò pé òun ṣì èrè, rò pé mo gbádùn.
Mo ṣe rí pé ò gbádùn.
Ó rò pé mo gbádùn.
Take it easy.
Wọ́n ọmọdé a máa tẹ̀síwájú olórí burúkú lélẹ̀.
Come move.
Wọ́n ti sọ́dọ̀ òkúta.
Get out, jọ! Idiot.
Ṣọwárí wọ, wàá gbádùn níbi súyà. Lórí burúkú, olójú yoyoyo, wàá gbòòrùn ara ẹ bí súyà.
Wo.
Olóṣì ó ṣe pọ́ṣ, orí ọ̀hún.
Ẹ take it easy o. I was trying to answer my I am really, really sorry.
Ṣé Kúnlé, come on. Mo ṣe báwọn girls yẹn náà.
I'm sorry. Mi ojú mi ò ṣí tẹ́lẹ̀tẹ́lẹ̀, now I can see. Come on, come on. Oh gosh. Sweet angel. Yeah. Ah. Ah!
Gan ni.
Ibi ló tẹ̀sí máa bá mi.
Tó ti ṣojú yoyoyo yẹn, mo mọ̀ pé tí ẹ máa pọ̀.
Mo sọ fún yín pé ọmọ èèyàn tó mọ yìí. Ó máa ṣojú mẹ́nu mẹ́nu ó ṣe.
Hey, á gbà lẹ́nu, èmi ló máa gbà.
Èmi gan á fún ẹ̀.
Adébíbà ìwà bá mi.
Ó tiẹ̀ ti ń pẹ́ jù fún mi gan. Mo ò tiẹ̀ lè dúró kí n tiẹ̀ gbá ojú ẹ̀. Èmi máa ń sọ fún yín náà, ó máa ń ṣe yamayama tó kàn ṣojú yoyoyo yẹn, inú ẹ̀ máa ń bí mi gan.
Ṣọ́hun nìkan ló pupa, ṣọ́ pupa tóun ni.
Ẹ bọ̀ tí ẹ pọ̀ jù náà, inú ẹ̀ ń bí mi.
Mo ti sọ fún yín pé ọmọ burúkú lọmọ yẹn.
Lọ́mọ tẹ́mi ní kókó wa jẹun, ó wá fẹ́ máa dì í lọ́wọ́ mú.
Bó ṣe wà yẹn, mi retí ẹ̀ kò dé, máa kó nígbàjú gidi tẹ́ pé ojú ẹ̀ yẹn máa di rẹ́ẹ̀dì
Ṣe bíbí ló máa bá mi?
Jẹ́ kó débì báyìí.
ni.
Á bá mi ń bí báyìí. Nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wọ arọ ọwọ́ àsọ fún mi.
Ọmọ àlè.
Ṣèbí bíbá ẹ̀ lájọ wà, á ríran wò.
Báwo ló mọ ibi tẹ̀ tí rí ọmọ yẹn?
Ẹ jẹ́ ó débí, ẹ jẹ́ ó débí báyìí.
Ọlá yín ló jẹ.
Kẹ́rí ibi tí máa fi pa ẹ́ ní sùúrù.
Ẹ wò, òun náà rè.
Sister Debbie, torí ó jẹ́ ilẹ̀ ní kó pé mi mo ṣe wá o.
Oh, so tí ó bá ń ṣe mo ní pé kọ́ pì ẹ̀ ò ní wá, àbí?
Yeah, because mi ní business pẹ̀lú àwọn girls yìí náà.
Ẹ̀hẹ́n, o ò ní business pẹ̀lú wọn. Ó ti di bẹ́ẹ̀ báyìí. Ok, kí ló ṣẹlẹ̀ níbi tí mo ní kẹ́ lọ?
Ibi tẹ́ ní ká lọ, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? I don't get it.
Iṣẹ́ tí mo ní kẹ́ lọ ṣe, pàrọ̀ tẹ lọ fún, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Oh, that. But really, Debbie, ó yẹ kó wà pé kí wọ́n jẹ́ kí náà. Báwo ló ṣe máa expect kémi àtàwọn girls yìí? I mean, that's dirty.
Tóyìn, àbọ̀rú ẹ̀bà lórí ẹ̀ ni. Ṣáàtì Debbie ló ń pè Debbie. Mo ṣọ́ọ̀pọ̀ wà òkè.
Oh, ìwọ máa ní láti Google question yẹn. Ṣé wàá lè rí answer?
Ẹ ní sùúrù, èyí tó ń rò lórí ẹ ó ju ẹ̀bà lọ. Wọ́n ń gúnyán ní ọpọlọ ẹ̀, èmi ló ń larúkọ mọ́ lórí.
Ó sú mi o.
Kò ń ṣẹ́jú ẹ̀. Ah ah, ṣé mo ti mú ẹja gbòòrò, ó ti mọ̀ gbòòrò, ìwọ náà ti mọ̀nà, àbí?
Torí mi rò pé ó gbádùn bóyá ń sọ̀rọ̀, babe, dúró ná, kí ló máa ń fi rẹ̀ pè ná? Ṣé lásán ló rò pé mo dórí pọ́n ni? Ó ń gbá lórí mi gidi gan, ó ń gbá lórí mi roborobo. Tí n bá súnmọ́ ẹ, wàhálà tí mo bá gbá ojú ojú àdí red. Èmi ti máa ń wù ẹ́, mo máa ń wò pé ó dà pé ó gbádùn. Tó bá wá gbádùn, ṣé àǹtí Debbie ló wọn máa yájú sí mi?
Ẹ fílẹ̀, á ti ṣeré gan. Á ti jọ rìn pọ̀ gan, á ti jọ rò pọ̀, èmi ni wọ́n lárúkọ mọ́ lórí. Àbí sórí ẹ̀kọ́ tí ò kọ́ yẹn máa kó ẹ lénìí. Tẹ́mi bá dáládà jẹ̀bi títì ẹ, ṣé mi máa fi ẹ̀yin sí láì pé òkè o, kẹ́ máa wá nǹkan tẹ́ máa jẹ kiri?
I wonder o.
Àbí o gbọ́ connection tí mo ní orò bí àmọ́ wúlẹ̀ lẹ̀ ló mọ̀ pé mo forí jágbó ni.
Ẹ dúró àǹtí Debbie, ẹ má
Àbí kí ló ń ṣe báyìí lọ?
kí ló ṣe ẹ́? Àwọn ọmọ bìbí bí ọmọ ní fọ́ńdà àbí? Ọmọ bìbí bí ìwọ ní fọ́ńdà àbí? Ọmọ bìbí bí ìwọ ní fọ́ńdà àbí? Báwo ló sá lọ? Kí mo lè lọ lẹ́ẹ̀ka sí ibà? Tó lè jẹ́ pé ó wà lọ́wọ́ fà. Pákéjì fún dáhùn bá.
Eléyìí ló dájú ẹ̀ fún mi, dájú ẹ̀.
Kò ní yẹ.
Àbọ̀ ṣinú níbo?
Máa wù ẹ́ ta ní ẹ́.
Ó dọ́ sílẹ̀, ẹ sílẹ̀, bá má bí èrè.
Wọ́n ti wá jọ kùkà. Àwọn tó ju ẹ̀ lọ. Àwọn tó ju ẹ̀ lọ, àbá wọn kò ní lẹ̀.
Sílẹ̀, sílẹ̀, bá má bí èrè fún mi lórí ẹ̀.
Ó ṣe ọ̀gbẹ́ lásán ni mo gbarun báyìí. Orí mi ó gbóná lórí mi gan.
Olóò lórí ẹ̀. Nígbà já máa lọ. Kékeré lórí yẹn, nuisance. Já máa lọ.
Ọmọ ọ̀ra ni mo bóyá sojú pípọ́.
Kòkò dé ṣe pé mi lè lù yín o, mi lè lù ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ tó mi lù. Mi kàn ń wò pé kí n má lù yín ni.
Mo lè lù yín kí lù yín ṣe léṣe, máa kọ́ gba yín léṣe, máa ṣe everything fún yín. Mo kàn wọ́n pé kí n fi sí. Really? Ayé ìṣe mi o. Èmi tí wọ́n fi ọkọ̀ bẹ̀, èmi tí wọ́n fi owó bẹ̀, tí wọ́n fi gbogbo nǹkan bẹ̀, lẹ́wọ̀n wèrè ló pa wọ́pọ̀ tó ń lù mí náà lu èmi. Bá ti wá jẹ́ pé wọ́n ń dì mí, èmi ti wá tú báyìí o. Ẹni tó ń dì mí yẹn kó yà mọ̀ pé lọ́wọ́ yìí mo ti tú. Èmi tí wọ́n fi ọkọ̀ bẹ̀, èmi lẹ́yìn wá pawọ́pọ̀ lẹ́nu èmi. Ẹ bí kí wọ́n padà sí àárọ̀ mi ní báyìí. Wọ́n á lọ fọ́kọ̀kọ̀ láì fi eléyìí ò lè pè mí o. Àwọn tèmi torí ẹ̀ fi lélẹ̀ ló ń lù mí, lu èmi. Ah, no, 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 no. Ẹni tó ń dì mí, mo ti tú, mo ti tú báyìí báyìí bó ṣe sọ̀rọ̀ mo ti.
Ìwọ náà ní ọ̀n béèrè. Kí ni mo lè ṣe fún ẹ?
Iṣẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ gangan kan sá ní pé.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Just come down and explain to me, should you understand me? Màá lè hàn kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Ewu ṣe rí dájì mi àti bíi couple of days sí wọ́n ti lọ sí páàkì yìí wá wọ taxi. Àtijọ́ ẹni mi ti rí wọn sà, mi ti ẹ̀ rí wọn bá sọ̀rọ̀ lórí phone, so I've been very worried, sir. Nǹkan tí mo kàn need látọ̀yìn ni pé bóyá tí má lè get through sí cabman tó gbé wọn yẹn, bóyá ibi tó gbé wọn sí àbí area ibi tó ń lọ sí, tó bá lè gbé mi lọ bẹ̀ tí mo lè béèrè lọ́wọ́ one or two people ibi tó wà or something. Ẹ mo I'm so worried, mi ò mọ bí tí mo fẹ́ wá wọn sí, and mọ́mì mi náà, nọ́mbà wọn ò lọ, mi ò mọ bí.
Kí ni orúkọ dáàdi ẹ̀?
Mr. Alabi ni sir.
Mr. Alabi. Ah! Ìwọ lọmọ Mr. Alabi? Jesus! Ìwọ lọmọ Mr. Alabi? Ah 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 ah! Ìwọ lọmọ Mr. Alabi? Yà yà yà, òótọ́ ni. Ah, ta ni mo mọ̀? Òótọ́ ni wọ́n, ta ni mo mọ̀ tó gbé wọn lọ o? Ok, Lákúnlé ló máa jẹ́. Yà, Lákúnlé ni. Ṣé o mọ̀ nǹkan tí máa ṣe? Jẹ́ kí n pe Lákúnlé so that a ní better information láti fún wa nípa àwọn, ṣé you understand?
Oh, bóyá kí n fún mi nọ́mbà Mr. Lákúnlé yẹn.
No, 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 jẹ́ kí n pe Lákúnlé náà so that a bá tiẹ̀ máa béèrè address or whatever, a lè bí. Just let me call him first.
Okay, sir. Ẹ ṣé, sir.
So látijọ́ yẹn o ò gbọ́ anything?
At all, not at all, sir.
Ọlọ́mọ àjàrí nǹkan burúkú. Ẹ ló Lákúnlé.
Ọlákànmí, irọ́ tó ń pa yìí ni mi láì tó ń purọ́ fún ẹ tó dẹ̀ wọ́n kí mo mọ gbogbo ẹ̀. Yes, ẹ ìwọ ti gbàgbé ni. Proposal yẹn ló fún mi kí n tó travel. Then màá kà, màá get back sí ẹ. Mo dẹ̀ travel, mo dẹ̀ dé, wọ́n rántí gbé contract fún ẹ. Ta ló approve ẹ? Ìwọ àti ta lẹ jọ ń sowọ́pọ̀ ní company? Ìwọ àtẹnìkan jọ ń collude. Mo dẹ̀ máa wádìí olúwẹ̀. Tó ti yẹ. Irọ́, àní irọ́, àní kò yẹ purọ́ mọ́ náà. Àbí kí ni problem ẹ? Ẹ́? Ọlákànmí, máa sí ọ̀là kó lórí fóònù, kó lórí fóònù. Kúrò.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló lè tó yẹn? Báwa sí inú yàrá bẹ́ẹ̀ ni mo wà tí mò ń gbáriwo ẹ̀ pẹ̀lú ìbínú.
Ọlákànmí nítorí.
But anything tí ò bá tẹ̀ ṣẹlẹ̀, o mọ health condition ẹ, o mọ position tó wọ́ dẹ̀, mo mọ nǹkan tí doctor sọ.
Ẹ kí ló ń purọ́ fún? Ẹ ń purọ́ lórí ọ̀rọ̀ contract tó ṣe contract ẹ pé.
Ìwọ náà wò ó bó ṣe ń breathe.
Contract ẹ pé mo sì máa gbé fún fúnra mi. Ẹ bí 2 weeks ago la ní kán gbé mọ́tò kan fún gbogbo àwọn contractors tó ń ṣe dáadáa o. Òun náà gba, mo dẹ̀ máa withdraw mọ́tò yẹn. Contract yẹn gan máa cancel ẹ̀. Ẹni tó ń bá a ṣe kínní yẹn máa sack ẹ̀ tó bá gẹ̀tẹ̀. Ká gbé wọ ni, I'm very sure pé ó ní parọ́ bẹ́ẹ̀ yẹn.
Àánú kí lèmi fẹ́ fi rọ́ṣẹ̀? And it's not good. But ṣé nítorí ẹ̀ ló ṣe wá ń pariwo bẹ́ẹ̀ ló ń ní sókè lọ́hùn?
Ẹnì máa wọ̀rì máa tiẹ̀ tí pẹ̀lẹ́ ọmọ ni wọ́n lọ.
Mi tẹ̀ ní kí n dé Yorùbá Tennis Club ni.
Kí a jọ lọ.
Ah, no, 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 ọmọ, you need rest for now. You understand? O gbọ́ nǹkan tí doctor sọ, wọ́n ní kó máa rest déédéé. Nǹkan tó máa máa gbé ẹlẹ́mìí gbóná kò yẹ kó máa ṣe for now now. And mo fẹ́ promise ẹ ní nǹkan kan. Tí n bá dé club ní èní, nǹkan tí máa ṣe fún Ọlákànmí, nǹkan tí máa bá fà, wọ́n gan wà délé, wàá sọ pé kí ló dé tí mo ṣe adúrú nǹkan báyìí. I swear to God. So mi ò ní pẹ́ anyway. Yeah.
Ẹ káàsán o.
Mr. Ọlákúnlé ni mò ń béèrè mọ́.
Láti rí.
Actually, ní park tó ti ń ṣiṣẹ́, èèyàn kan ló fún mi ní nọ́mbà àti address wọn pé tí n bá débi báyìí mo máa rí wọn. Mo need help wọn fún nǹkan kan ni mà.
Lákúnlé, Lákúnlé.
Ó ṣẹlẹ̀ ó akọ́ máa pariwo, máa pariwo.
Kí wọ́n àti kìmọ̀ ni àwọn aláṣẹ́wọ̀ ẹ̀ ló ń béèrè.
Àdùnní, kí ni nǹkan tó máa ń ṣe ẹ́?
Kí ló ṣẹlẹ̀? Gbé kí ni?
Máa ń ná sùúrù sọ̀rọ̀ ara ẹ̀. Ẹni tí wọ́n ń pè láláṣẹ́wó èmi ò mọ̀ rí. Ó lè jẹ́ lára àwọn oníbàárà mi tó máa ń gbé cab. Ó lè já wọn ni.
Bá wọn sọ̀rọ̀. Èmi bíbá mo dúró sí mo ṣáà lọ.
Ìyá mi,
Ẹ káàsán sir.
ẹ máa ká sọ o.
Àǹtí mi ò kí ń ṣe aṣẹ́wó mà.
Ẹ sọ̀rọ̀, ẹ má kà á lórí, ẹ sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, mi ò ní bá yín ní business.
Mo ń gbọ́rọ̀ yín jàre.
Actually, ṣe park tẹ̀ tí ń ṣiṣẹ́ ni èèyàn kan ti fún mi ní nọ́mbà àti address yín pé kí n wá yín wá sí báyìí pé báyìí lẹ́ ń gbé. Actually, ẹ gbé daddy mi couple of days ago. So àtìgbà yẹn phone number wọn ò lọ, mi ò get through sí wọn, and mummy mi náà nọ́mbà títí wọn náà ò lọ. So mi ò mọ̀ bóyá ẹ lè rántí ibi tẹ́ já wọn sí, bóyá kẹ́ gbé mi dádùúgbò yẹn or ilé tẹ́ gbé wọn lọ yẹn gọ́gọ́ tẹ́ bá lè gbé mi débẹ̀ sà.
Àwọn tá a máa ń gbé pọ̀, mi ì lè rántí mélòó mélòó nínú àwọn èèyàn tá à ń gbé.
Mr. Alabi lórúkọ daddy mi, ẹ jẹ́ kí n fi picture wọn hàn yín. Picture wọn lórí ìta.
Ah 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 ah, mo mọ̀ ọ̀gbẹ́ni yìí, mo mọ̀ dáadáa. Ṣùgbọ́n tòsí kọ́ ni mo gbé wọn lọ́jọ́ tí mo gbé wọn, ọ̀nà tí mo gbé wọn lọ́jì kan.
Ok sir, ẹ jọ̀ọ́ ṣé lè gbé mi dé ibi tẹ́ gbé wọn dé yẹn, bóyá kẹ́ gbé mi dádùúgbò yẹn tẹ́ bá tiẹ̀.
Àti gbé ẹ débẹ̀ ò léwu. Ṣùgbọ́n àwọn LASTMA wọ́n mú mọ́tò mi tó ń já ₦25,000 fún mi. Àwọn olóṣó bíi tiẹ̀ náà ni mo kúkú gbé tó ń kánjú. Àwọn ti pẹ́, ẹ ṣe gbà báyìí bàbá, ẹ ṣe gbà báyìí bàbá. Kan má dẹ̀ jẹ́ kí wọ́n mix owó tí wọ́n fẹ́ lọ gbà ni mo ṣe gba one way. Wọ́n ṣe mú mi nìyẹn. Mọ́tò mi wà ń bẹ̀ dì sí. ₦6,000 ni mo tí ì ní láti bí ìjẹrin tó ti mú mi.
Sir, mi ò kí ń ṣe olóṣó sir. I'm not, yes.
Òun ṣaṣẹ́wó. Nígbà tó ń ṣaṣẹ́wó, ó ṣe wá múra báyìí. Ìwọ wò múra ẹ látòkè kó wò désàlẹ̀. Ǹjẹ́ o lè bẹ̀rẹ̀ mú nǹkan? Àmọ́ irú yín mélòó mélòó irú yín ti máa ń gbé.
Okay, ẹ jẹ́ kí èmi sáré lọ sí ìsìn nǹkan náà ń dúró.
Ẹ màmá dúró díẹ̀. Ìwọ ló ní jẹ́ kí n jáde o. Ìwọ náà máa tún múra ẹ mú o, kò bọ́ sí o. Wọ́n ló ṣe mú sáàdì ń gbòòrò.
Àló nílànà ọkùnrin ni ẹ́. Mo ti mọ̀ ẹ́ dáadáa, bó ṣe máa pẹ́ délé ní ara rẹ lẹ́yìn.
Àdùnní, ìwọ ò létí ni ò ń gbọ́ gbòòrò ni.
Kí ló tún àti sọ? No, etí mi mo máa
Tọ́ máa ń sọ wípé olóṣó mú sáǹdì. Àwọn ọmọ yìí ló ń pè bẹ́ẹ̀.
ní kí ni? Ẹ ò fẹ́ sọ fún mi pé mi ìmọ̀ kan tó ń lọ ní táwọn àbí? Bọ́lá mi pé mi ìmọ̀ kan tó lọ ń gbòòrò. Wọlé, wọlé já lọ, wọlé, wàá fẹ́ wàá fẹ́ là.
Ọmọ kan tó ń lọ. Méjì méjì á pa ẹ́ oníyẹ̀yẹ́ ó wà lára.
Ah, irú ọ̀rọ̀ wo lélẹ̀? Which means pé tí ọ̀rẹ́ yín bá lè find out pé kì í ṣe Tóyìn gangan ló wà níbẹ̀, ó máa fàjà ńlá nìyẹn o. Ibi tí èmi tún máa ń ro ọ̀rọ̀ yẹn lọ, kó má lọ ní kàdáwó padà. Ah! Ah!
Àjà dáwọ́ padà nìkan ni. In fact, in our own case, ó máa worse. Ó máa worse.
Mi ò mọ bó ṣe máa take ẹ̀. Mi ò mọ̀. In fact, ọkàn mi bá ti lọ síbẹ̀.
Ṣùgbọ́n sí tí máa ń sọ fún yín, tí bá ń sọ fún yín, èmi ẹ̀mí ló máa ń bá mi sọ̀rọ̀. Ọkàn mi ò dẹ̀ tàn mí jẹ rí. Mo máa ń sọ fún yín, ẹ jẹ́ àsòótọ́ fáwọn pípù yìí kí gbogbo ohun tó rùn tán sọ fún yín. Ta tó lélẹ̀ ilẹ̀ níwò yìí.
Ta ló fẹ́ jẹ́? Tóyìn ló pè mí. Ó ti ń pè mí bí ijọ́ mẹ́ta. Mi ò kàn mọ̀ mọ̀ ignore call ẹ̀. But mo mọ̀ pé tóun bá wá sínú ilé, ó máa dá kọ́nà tó wà lẹ́yìn. Mi ò fẹ́ gbé call ẹ̀. Ó ti ń pè bí ọjọ́ mẹ́ta, mi ò gbé call ẹ̀.
Bí tẹ́yìn gan fi tẹ́ fi fọ́ tí ò mọ̀ pọ̀ ní ọ̀rọ̀ yìí. Ó fi ní ẹ jẹ́ àsọ. Ẹ́ ìgbà wo ni má kú òní kú? Ilẹ̀kẹ̀ má jálé má já síta, ibì kan náà lóyìn má já síbẹ̀ yẹn.
Ah,
Ọkọ̀ tí èèyàn bá ti parọ́ kan báyìí, èèyàn máa wá irọ́ bíi mẹ́rin á fẹ́ fi kọ́bà ẹ̀yọ kan. Irọ́ ń pọ̀ sí nìyẹn. Ẹ jẹ́ aṣọ ohun tó wà lé tó jó tán bẹ́ẹ̀ kí gbogbo ohun tó rùn kó tán lẹ̀. Ìgbà wo ni má kú òní kú?
my dear, ṣé ọ̀nà tó ti wá ń bínú ni?
Mi ì ṣe ní bínú, bóyá ń sì tàbá tètè sòtọ́, bóyá ọmọ yẹn á change mind ẹ̀.
Ah, of course.
Tàbá tètè sòtọ́, ó possible kó change mind ẹ̀. Tó bá dẹ̀ change mind ẹ̀, tó yẹn á take rightful place ẹ̀, tó yẹn á díyàwó. Lọ́ má jẹ́ ń sun orí olórí jàre, ṣáàtẹ̀ lórí olórí káwọ́ dìgbé tèmi lọ.
My dear, my dear, má jẹ́ kí lẹ̀kẹ̀ já sí.
Ẹ jẹ́ kí lẹ́kẹ̀ẹ́ jájọ.
Ah, má jẹ́ kí lẹ̀kẹ̀ já sí.
Ìyá ẹni kò kí lẹ́kẹ̀ẹ́ já sẹ́ni wí àkàmọ́ ibi tọ́rọ̀ ń lọ.
Kí lẹ̀kẹ̀ wà níbi tó wà, my dear.
Já ẹni tì í jàre.
Mo ń lọ nìyẹn o.
Níbo?
O ti gbàgbé pé ọmọbìnrin tó wá síbí ìjẹta tó fún mi ní 25,000 naira tí mo lọ fi gba mọ́tò lọ́gbà lásìmá lánàá. Mo fẹ́ lọ gbé bàbá ìlé ni.
Jọ̀ọ́ tún sọ fún mi gbọ́ dáadáa.
Mo lọ́mọbìnrin tí ó wá síbí níjẹta tó fún mi 25,000 naira tí mo lọ fi gba mọ́tò lọ́gbà lásìmá lánàá. Tó lè mi àtòun máa jọ lọ gbé bàbá òun. Ó ti gbàgbé pé owó ẹ̀ ni mo fi lọ gba mọ́tò lọ́gbà lásìmá lánàá. Ẹ́ ibẹ̀ ni mò ń lọ bí mo ṣe ń lọ yìí nísìn.
Lákúnlé o, Lákúnlé, tó bá ti fẹ́ èṣù jẹ́ ń tẹ̀lé àjọ ń lọ ni.
Oh, hi. Are you Bode?
Yes. How may I help you?
My name is Toyin. Èmi ni ọmọ Mr. and Mrs. Alabi that you're supposed to marry. And what are you doing here?
Ọmọ mi. And what is she talking about? Is that true? Ọmọ mi, tó bá jẹ́ bẹ́ẹ̀, báwo wá ni wọ́n ṣe jẹ́?
Ṣórí ọmọ mi, ìwọ ni mo tún dúró látàárọ̀. Bó mi ò fẹ́ bẹ́ẹ̀ jà o, o mọ̀ mo kàn fẹ́ sọ fún ẹ pé o belong to your people. I mean, tó bá rántí ibi tó ti wá, tó bá flashback sí bí àwọn parents ẹ ṣe poor kan tó, you know you're an orphan and àwọn parents tèmi ló help ẹ. Kò dẹ̀ ní wá dáa kó jẹ́ pé bá ṣe wá help ẹ tán yẹn, o máa wá fi ẹ̀mí àìmoore fi hàn. I mean, you know all of this, I mean, all of it all belongs to me. Kò belongs to, I mean, bóyá kó lọ kúrò ń bí báyìí, kó kàn ṣáà tí ẹ kan lọ ṣáà kó lọ wá àwọn tó ń belong sí level ẹ̀, àwọn tó jẹ́ pé onídọ̀tí bí títí ẹ̀, àwọn tó jẹ́ pé ẹjọ́ belong sí level kan náà. Ó mọ̀ ó ti gẹ́gẹ́ nǹkan tí mò ń try láti sọ. Kó lọ bá àwọn onídọ̀tí bí títí ẹ̀, ó mọ̀ wá mi sí ìfẹ́ sọ̀rọ̀ àwọn tó wà ní level ẹ̀ kò ń ṣe irú àwọn. I'm still talking to you. We get your question. Can you imagine? Come, can you? Hey, baby.
Tó bá fọ́kàn mi, bá ẹ létí. Are you mad or something? No, jẹ́ kí n sọ fún ẹ.
Sórí gbogbo nǹkan tó ń sọ látẹ̀kan pátápátá ni mo gbọ́. Now let me tell you, if anyone has to leave his house, that's you.
No, if anyone has to leave this place, òun ló máa lọ.
This belongs to me. All of this, you, the house, everything belongs to me. Ṣé o mọ bọ́mọ yẹn ṣe jẹ́ ni? Ṣé o mọ kó belongs sí gutter ni? I mean, look at yourself. Kó wá wo ọmọ yẹn, kó wá wo mi, kó wá stoop so low sírú level ọmọ yẹn. Ṣé ìwọ náà, don't you have shame? Ṣé o mọ àwọn nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe nígboro ni? Ẹ òun ló máa lọ. Tó bá jẹ́ pé anybody need láti kúrò nínú ilé yìí, òun ló máa.
Shut your mouth. Now jẹ́ kí n sọ fún ẹ, tí nǹkan kan bá ṣe ọmọ òun mi, mi ò ní fi ọlọ́pàá gbé ẹ. Àwọn tó ju ọlọ́pàá lọ tó lè handle case ẹ ni màá hand over ẹ fún. Nísùúrù, ṣé o ti rò pé mi ò mọ̀ ẹ́ ni? Níjọ́ tí mo kọ́kọ́ rí ẹ, mo ò tètè picture ibi tí mo ti rí ẹ, but later on mo rántí. Ṣé o rántí ijọ́ tí wọ́n gbé ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ wá bá ọ̀rẹ́ mi ní bar Kúnlé Alákìjà?
Ọmọ tó bá rí ayé tí àwọn boys ń jẹ ní Peckham, wàá máa sọ pé kí ló dé.
Èmi gan máa ń rà àwọn pictures tí Wálé máa ń kó sí Facebook, máa kọ̀ wọ́n bọ́ yọ ọlọ́run máa yẹ kó yá.
Ó mọ ọkọ tó fọ́ ni tí a bá wà ní orí street, tá a bá jayé tán, èmi tí máa ń délé ọjọ́ kejì tí máa ti jí báyìí, máa sáré work out, máa sáré ṣe press up, máa ṣe sit up, máa fi keep in shape. Àwọn wọn ọmọ kankan tó jẹ́ bẹ́ẹ̀, ọmọ àwọn lè kàn mú anything, ọkàn tóbi ni, ọkàn tóbi àbí bí hippopotamus.
Àbíjà ìwúlẹ̀ yẹ kó rí gangan nìyẹn. Anyway, Kúnlé, o ò lè change. O dé láti London, bíbá ìlú dé sí. O ò tiẹ̀ bẹ̀rù káwọn boys burúkú yìí máa tẹ ilẹ̀ wa lórí foreign currency tó wà lọ́wọ́ ẹ̀.
Ọ̀rẹ́ tó ti di tí mo bá wà London, tó bá ti sú mi, máa tún lọ sí Kuala Lumpur ní Mali, máa lọ jayé. Ah, kí n kó cash rìn rárá rárá, credit card la máa mú ni, anytime, anywhere, à ń ṣe fàájì lọ ni. Ó ti mú mi lára bí mo ṣe wà, kò sí cash lọ́wọ́ mi.
Orí sọ lóòótọ́ Kúnlé, sórí Nàìjíríà táwa gan wà yìí, cashless policy là ń ṣe. But àwọn boys yóò ní ro ogun tí wọ́n sọ yẹn. Wọ́n máa rò pé owó kan wà lọ́wọ́ ẹ̀ tó kó dé àbí nǹkan kan, ẹrù kan. So èèyàn ní láti wà very very careful. And aside from that, ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wọ́n bí pé London ló wà. Ó dẹ̀ ti wà Naija, ó yọjú sí wọn, ó wá òkè ní àwọn.
Ọ̀rẹ́, nǹkan tí o mọ̀ máa jẹ́ kó yé ẹ. Ṣé o ti rí bí mo ṣe wà yìí? Wọn mọ̀ pé mo ti dé sí Naija nílé. Mo ti arrange fún àwọn three girls kan. Ṣùgbọ́n mo ní Kuala Lumpur, mo ti use mọ́ two some. Mo ti yé ẹ. So ẹyọ kan máa lélẹ̀. Tí n bá mú méjì, ó máa kẹyọ kan. Ìdí tí mo ṣe pè kó wá síbí báyìí nìyẹn. Ẹyọ kan tó lélẹ̀ yẹn, wọ́n wàá máa fọ́ lẹ́nu, wàá máa fọ́ lẹ́nu. Ó ti yé ẹ. Okay, a friend in need is a friend indeed. Pàdé ní màtí ẹ jẹ́ pé kó wá jáyé.
Kúnlé, Kúnlé, èmi tó ti mọ̀ náà lèmi ti change. Rírí tèmi wá rí ẹ bí ká jókòó ká sọ̀rọ̀. Ó ti pẹ́ ká ti ríra last, ká mọtí, ká ṣe fàájì, ká sọ̀rọ̀. Tó bá ti di pé mo kúrò ń bí, èmi ilé ni mo lọ.
Kò sí kámẹ́rà lọ́wọ́ la.
Abọ́bíkẹ́. Báwo nìkan? Hello. Jókòó, ẹ jókòó. Jókòó. Abọ́bíkẹ́.
Jókòó sí.
Ṣé ìjọ jókòó? Kí ló ń ṣẹlẹ̀?
You guys are looking good.
Yeah. Mo ti kó nǹkan tó wọ́n jẹ́jẹ́.
Mo trust ẹ gan.
Ó ṣe ọ̀rọ̀. Hey girls, Bobby K ni Kúnlé lórúkọ ẹ̀. Pàdé mi tó ṣú ọ̀pá, àwọn ilé ìṣú ọ̀dàkú. K.
Yeah.
Tóyìn nìyẹn, wọn tó ń sọ, tó máa pep lèmi máa ń pè. Orí pé lè yàtọ̀ sí tin tomato. Lọ́lá ni, Alọ́lì Suzy, ó ṣàrí, Goldie lọmọ. Ṣéṣe nìyẹn. K, eléyìí ò ń ṣe ṣéṣe tó ń kọrin o. Ṣéṣe tó máa ṣe orí fún ẹ, tó máa ṣe délẹ̀ òun lélẹ̀. Ṣé K nìyẹn? Báwo ni?
Màmá.
Jẹ́ ká rẹ̀ balẹ̀. They are all yours, wọ́n ló kó wọn lọ.
Baby, inú mi dùn because oh disappoint me rí, but the thing is, alátẹ máa jó gbọ́n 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 gbọ́n.
Ọmọ kó gọbọ ẹni o. Ó ṣàrí, ẹja ńlá mo gbé wá fún ẹ o. Àwọn ilé yìí yàtọ̀ sísan wẹ́wẹ́ o. Kò jẹ́ kó gọbọi dáadáa, ó ti yẹ.
Ẹ wo, ẹ ní sùúrù, gbogbo èyí tẹ́ ń sọ yẹn, ẹ ní láti máa polówó. Ẹ jọ̀ọ́, ṣé tí gbórin kan tó ń kọ́ ń gbòòrò ń sìn?
Orin wo tún nìyẹn?
Wọ́n máa ń sọ pé ẹ máa fẹ́ kú lálẹ́ yìí, wàá fẹ́ kú lálẹ́.
Máa fẹ́ kú lálẹ́ yìí.
Ẹ fẹ́ kú lálẹ́ yìí.
Máa ṣe falafolo lálẹ́ yìí. Èmi kọ́ ló fẹ́ sọ.
Actually, èmi kàn rò pé nígbà tẹ́ sọ pé ẹ fẹ́ kú sí bíbá yìí, nígbà tẹ́ kì í ṣe Mario.
Ibí yìí ni mo máa kú sí.
Ẹ wo, à ń ṣeré fún yín, àyà yín á já.
Apple lòun, apple.
Kúnlẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀.
Welcome to Nigeria.
Ẹ̀wọ̀, ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín sign.
Jẹ́rìí ọkọ mi. Sexy lolly.
Ọ̀rẹ́ mi.
Ẹ ní sùúrù. Ẹ ṣe ìjókòó, ṣùgbọ́n jókòó. Ó mọ ọkọ tó ṣẹlẹ̀, jẹ́ kí mi máa lọ. Wọ́n lè ẹ wò ó, mi ò fẹ́ fọ́kọ̀.
Ó fẹ́ lọ, ó fẹ́ lọ, ó fẹ́ lọ tán.
Ẹ má mind, you guys, ẹ má mind, tó ti yé yín. Ẹ má mind. Ẹ jọ̀ọ́, mi fẹ́ disappointment, ẹ jọ̀ọ́. Ẹ ṣorí fún. Ẹ ṣe anything ṣe èbò fún. Ó ti yé.
Actually, ṣorí bọ̀bọ̀ Kúnlé yẹn, àbúrò dad dad mi ni dad títẹ̀. I mean, dad dad títẹ̀ mi relate mọ́ dad dad.
Sórí tí n bá gbá ẹ ní etí, o ò ní fi etí yẹn gbọ́ràn mọ́. Mo wish pé mo jẹ́ ọkùnrin tó lè nàyàn, but mi kì í ṣe bẹ́ẹ̀. Now let me warn you. Tí bá kúrò níbí, make sure pé o wọnú ilé yẹn lọ. Àti ẹrù ẹ tó fúyẹ́, àti èyí tó wúwo, èyí tó kéré àti èyí tó tóbi, kó pack everything, kó dẹ̀ jáde nínú ilé. Or else.
No, I'm not leaving this house. If anyone has to leave, she is leaving. I am not living here. This belongs to me. You belong to me. Everything in this house belongs to me. Òun ni kò lọ sọ fún kókó ẹrù ẹ̀. I mean, ọmọ tí ò posh, tí ò tún, tí ò kàn tiẹ̀ ṣáà tiẹ̀ fẹ́, tó kàn ṣàkàn tiẹ̀ wà yẹn ṣá. Ojú òkè ò lójú ní ṣọ́ọ̀kì, ò kì í ríran ni. I mean, look at me now. Just take a good look at me. Ó wá sọ pé ọmọ yẹn ló fẹ́ fẹ́.
You dare me. I see what I will do. You cheap slut.
Who is that? Come in.
Wọlé.
Ẹ má bínú pé mo disturb yín. Mo dé inú yàrá ọmọ mi náà àárọ̀ yìí ni mi ò rí ń bẹ̀. Àníṣe mọ̀, mo dẹ̀ tún lọ kitchen pé bóyá ó ti ń dáná ni as usual, mi ì rí ń bẹ̀ náà. Wọ́n á lọ bá gateman ló ń pè. Ṣé o rí ọmọ mi ló ní òun rí pé ó gbé bag, ó kaṣọ sínú ẹ̀ pé ó ń lọ, but mi ò mọ ibi tó ń lọ. Ìyẹn mo ṣe ní wá bá yín.
Ọmọ òun yìí.
Bẹ́ẹ̀ni.
Ibo ló lọ? Láàárọ̀ kùtùkùtù tá a ránṣẹ́.
Kò yé mi o, kò yé mi, but mummy, ṣé mo nǹkan tí mo notice ni pé Tóyìn ló ń threaten ọmọ yìí lánàá. Nígbà òun máa ṣe kinní kan, tóun bá tún rí pẹ̀lú ọkọ òun, tóun bá tún ṣe kinní kan. I mean, bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ mọ nǹkan tí yẹn mean sir, ẹ mọ nǹkan tó mean o. I love this girl so much.
Ó ṣe tó tó yẹ lánàá. Ẹ lè sọ fún mi.
Èmi ò mọ̀ kó mean ẹ̀.
Ẹ Bọ́dé, ẹ lọ fọkàn rẹ balẹ̀. Ẹ mọ́ òun tó wọ ẹ̀ kì í ṣọmọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé bó ṣe kúrò bí yẹn, ilé ọ̀dọ̀ wa ló lọ straight. Ilé wa ló lọ straight.
Daddy, ẹ fún mi ládírẹ́sì, ẹ jẹ́ kí n wá lọ.
Màá ṣe bọ́tà náà tó bá ṣe tán màá fún ẹ.
Ọmọ mi, mo láti bá mi sọ̀rọ̀ o ní láti wá ọmọ yẹn kan. Àwárí ni o. Ìdúró lẹ́gbàá tó ti lọ nísìnyí, wo bí Bọ̀dé ṣe ń ṣe káàkiri ilé. Ẹ̀ tí ẹyin fọmọ ní. Èmi gan kúkú mọ state of health mi. Ọmọ yìí náà ló ti ń jẹ́ kí inú mi dùn tí mo health mi fi improve o. So ó di wíwá o.
Ẹ láǹsìn, ẹ tó bá jẹ́ ní ti mọ́wùn mi, nǹkan kékeré ni. I'm very sure bó ṣe fìbínú kúrò níbí láàárọ̀ yìí yẹn, kò lè lọ́gùn mi, ilé ló máa lọ.
Nígbà tí ìbá lọ, tá pé ó máa ní ìdòwò gan láti wá bá mi wá rí, máa provide owó any amount iyekíye.
Owó?
Mo kàn sọ ni in case àwa ní ìdòwò láti fi wá.
Ṣé wàá ní ìdí ká máa fowó wá mọ́ òun? Ó dẹ̀ tún lè ní ìtìṣà o. Because ṣó mọ̀ pé gbogbo nǹkan náà lọ́rọ̀ tí èèyàn bá náwó lọ́wọ́, èèyàn á tètè rí nǹkan yẹn gbà. Yọ̀mí ò tẹ̀ mọ̀ bóyá ó bínú kanlẹ̀kanlẹ̀ ni. Tí bá rí níṣẹ́ máa mọ̀ bí owó gan ni màá fi bẹ̀ ẹ́.
Máa provide ẹ̀, máa rí. So mo health mi ṣe pàtàkì o. Tó ti yẹ, ẹ̀hẹn, any amount tàbá ó ṣàmọ̀ ọ̀rọ̀ owó ò ń ṣe problem láàárín mi àti láti bẹ̀rẹ̀. You know?
Kì í ṣe torí tí mọ́wùn mi ni mo ṣe ń sọ pé owó ọ̀nà owó ọ̀tọ̀ mọ̀ pé gbogbo nǹkan náà àti pé mò ń yọ̀ sọ́rẹ́ mi lọ́rùn náà ni tó bá tẹ̀ jọmọ́ tó bá jọmọ́ owó ọ̀rẹ́ mi náà ni mo sì ń yọ̀ sí lọ́rùn.
Ó yé mi. Bẹ́ẹ̀ má worry, má worry.
Tó bá yọ owó mi ò sá. Bọ̀ màá wọ́ mọ́wùn mi débi.
Ìyẹn ló ṣe pàtàkì.
Màá wọ́ débi nǹkan kékeré ni.
Tó bá fi mí lẹ̀, níbo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Àtijọ́ tí o ti wọnú ayé mi wá, ní adùn ti wọnú ayé mi, ní ìfọkànbalẹ̀ ti wọnú ayé mi. Tó bá tiẹ̀ wá ro tèmi, tó ò dẹ̀ ro ti daddy mi, ó mọ condition tí daddy mi wà kó tó wọnú ayé mi. Àtìgbà tí mo ti mọ̀ ẹ́, ìdùnnú tó gbé wọnú ilé wa ló jẹ́ kí daddy mi ní ẹ̀mí gígùn. Àwọn méjì tó bí wọ náà dẹ̀ rè, inú wọn ń dùn sí relationship wa. Ọmọ mi, tó bá fi mí lẹ̀, where do you want me to start from? Jọ̀ọ́, ọmọ mi jọ̀ọ́. Mo ti gbọ́.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò.
Ọmọ mi ò ti gbọ́. Mo gbọ́, mo ti gbọ́.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ a máa gbilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹni kejì mi. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ a máa gbilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹni kejì mi. Báńgẹ́lì wọlé ni o, ire wọlé dé. Báńgẹ́lì ṣe tẹ̀ ní o, àwòrán lágbẹ́dẹ́. Àwòrán lálọ́. Áńgẹ́lì mi ò máa ṣọ̀tá mi o. Áńgẹ́lì mi máa ṣọ̀tá. Òjijì ẹni láńgẹ́lì ẹni. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ a máa gbilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò ẹnì kejì mi. A máa tutù. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ a máa gbilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ a máa fẹ́lẹ́lẹ́. Áńgẹ́lì mi ò.